Káàbọ̀ ẹ̀yin èèyàn wa, ibi tí a bá dé ní tó kọjá ni a ti wo ọ̀rọ̀ nípa list tí mo dẹ̀ wo apá kejì nípa list. Náà àwọn iṣẹ́ ta fẹ́ wò ní nínú list lélẹ̀ tí ó jẹ́ iṣẹ́ inú kíláàsì. Àkọ́kọ́ náà, ó ní dá list ọ̀rọ̀ orúkọ àwọn ọ̀rẹ́ rẹ. Ok, mo fi àwọn ọ̀rẹ́ rẹ lélẹ̀, but ṣùgbọ́n àwọn orúkọ ọ̀rẹ́ rẹ Túndé, Kọ́lá, Aisha, Deborah àti Òbí. Orúkọ tí àwọn ọ̀rẹ́ rẹ máa jẹ́ òun lélẹ̀. So wàá loop over àwọn lẹ́yọ kọ̀ọ̀kan torí pé list ni àwọn ọ̀rẹ́ yìí máa jẹ́. So kó wá kí kankan náà pé orúkọ káàbọ̀ sí ètò ẹ̀kọ́ list, àkàwọn orúkọ rẹ jẹ́ àkàwọn orúkọ. So nǹkan tó wà níbàyí ni pé a kọ orúkọ ẹni náà, ká ní Túndé káàbọ̀ sí ẹ̀kọ́ list. A wá ṣe pé àkàwọn orúkọ yìí, á wo iye lẹ́tà alphabet tó jẹ́ tó wà nínú orúkọ Túndé, á sì print òun náà sí ojú àwòrán wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ti Kọ́lá, ti Aisha, ti Deborah àti ti Òbí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni kọ program tí yóò béèrè àwọn orúkọ ọ̀rẹ́ rẹ using input function. Kọ program yìí, ò ní dá àwọn orúkọ ọ̀rẹ́ rẹ, ò ní dá kalẹ̀ rárá. Ìwọ fún ẹ, kọ̀ǹpútà ló máa béèrè lọ́wọ́, Python ló máa béèrè lọ́wọ́ pé kó fi sí fún rẹ. Tá máa lo input function pé enter the name of your friends. Àkọ́kọ́ náà, àkà Túndé, Kọ́lá, Bísí, Aisha, ẹ̀hẹ́n, bó ṣe máa jẹ́ nìyẹn. Tó bá ti wá ṣe tán, wà wá loop over wọn, kó wá ṣe àfihàn orúkọ wọn. Wá ti loop over wọn tán, so wá wo orúkọ kọ̀ọ̀kan, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú A tàbí ó bẹ̀rẹ̀ pẹ̀lú capital letter A àbí small letter a. So tó bá yẹ pé ó bẹ̀rẹ̀ láti capital letter A àbí small letter A, ó máa kọ Àkànní, bóyá Àkànní nínú àwọn orúkọ tí Python béèrè lọ́wọ́ ẹ, bóyá Àkànní wà níbẹ̀, mọ̀ pé Àkànní bẹ̀rẹ̀ láti small letter A, ó máa ní Àkànní, orúkọ rẹ bẹ̀rẹ̀ pẹ̀lú, ó bẹ̀rẹ̀ pẹ̀lú A àbí small letter A. Tó bá yẹ pé nínú àwọn ìgbà tí Python béèrè ọ̀nà orúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀, tó bá yẹ pé Nwachukwu náà ó fi síbẹ̀ gẹ́gẹ́ bí orúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀, ó yẹ kó nípa orúkọ rẹ̀ kò bẹ̀rẹ̀, orúkọ Nwachukwu, orúkọ rẹ̀ kò bẹ̀rẹ̀ pẹ̀lú A tàbí small letter A, torí Nwachukwu N ló sì bẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ láti A. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó depend lórí iye orúkọ tó bá fi sí, tí orúkọ tí Python bá béèrè lọ, iye tó bá fi sínú nǹkan tó bá èsì tó bá dáhùn yìí sí iye orúkọ tó bá dáhùn gẹ́gẹ́ bí àwọn orúkọ ọ̀rẹ́ rẹ̀ ni ó depend lórí ẹ̀ tí ó máa print sí ojú àwòrán rẹ̀. So gbogbo àwọn tó bá ti wá print àwọn ọ̀rẹ́ rẹ̀ èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú A àti tó bẹ̀rẹ̀ pẹ̀lú A, wá kó àwọn èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú A nìkan sínú list kó ṣe ṣe àfihàn wọn. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, dá list even number láti 2 àti 16. Ok, even number láti 2 àti 16. Tó bá ti wá wò ní ẹyọ kọ̀ọ̀kan, wá wo list ní ẹyọ kọ̀ọ̀kan. Wá wo list ní ẹyọ kọ̀ọ̀kan, kó loop wọn. Tó bá ti wá loop wọn, wá mọ̀ sí, wá square root nǹkan kan, nǹkan nínú láàárín wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wá square root wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní kó wá square root wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kó ṣe kíni, kó sì fi hàn sí ojú àwòrán rẹ̀. Nǹkan tó máa lò nígbà yẹn, wá list comprehension, mo fẹ́ kó lo normal for loop. So list comprehension mo máa lò níbí báyìí, mo fẹ́ jẹ́ kí o lò níbí báyìí. Ẹlẹ́ẹ̀kẹrin, dá list orúkọ àwọn ọ̀rẹ́ rẹ méje kalẹ̀. Wá àyè index tí nǹkan kan nínú wọn wà, kó sì ṣe ìṣirò papọ̀ àwọn àyè yìí. So wàá dá list àwọn orúkọ ọ̀rẹ́ rẹ, wàá dá méje méje kalẹ̀. Wàá wá wá àyè ibi tí ẹ pé bóyá Àkànní, Bọ́lá, Kúnlé. So wàá wá index nǹkan kan nínú wọn. Tó bá ti wá index nǹkan kan nínú wọn, so wàá ṣírò àṣírò gbogbo ẹ̀, wàá ṣírò ẹ̀ papọ̀, wàá kó wọn sínú kíni, wàá wá iye tí gbogbo wọn, iye tí orúkọ tí list yẹn jẹ́. Ká ní àkọ́kọ́ òdo, ìkejì ọ̀kan, ìkẹta ẹ̀ta, ìkẹrin ẹ̀rin, tó fi jẹ́ méje. So wàá ka 0 plus 1 plus, ẹ̀hẹ́n, ṣó yé yín bẹ́ẹ̀ ní? So nǹkan tó ń fẹ́ jẹ́ kí ẹ ṣe òun gan nìyẹn. So ẹlẹ́ẹ̀kẹrin ni pé dá list orúkọ àwọn ọ̀rẹ́ rẹ méje kalẹ̀. Òun ẹlẹ́ẹ̀karùn-ún lè dá tuple kalẹ̀ nínú list. Wọ́n dá tuple kalẹ̀ nínú list nísìnyí. So wàá wo ká ní pé so the tuple máa jẹ́ ohun tí o nílò àti iye wọn. Ká ní mo need, mo fẹ́ ra ìrẹsì, ìrẹsì jẹ́ èló, jẹ́ 500. Ká ní mo fẹ́ ra báàgì, báàgì jẹ́ 2,000. Ká ní mo fẹ́ ra ìwé, ìwé jẹ́ 5,000. Àwọn nǹkan báyìí, so wàá dá kalẹ̀ orúkọ nǹkan tó fẹ́ rà, àti iye tó jẹ́. So wàá lo lambda function tí mo kọ́ ní láti ilẹ̀, wàá lò, wàá fi wo iye tí wàá fi wo iye, wàá fi print nǹkan tó nílò tí ó jẹ́ 1,000 tàbí tí ó jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́kẹfà leléyìí, wàá kọ program tí yóò kọ́kọ́ ṣe àyẹ̀wò ọjọ́ orí àwọn òǹdìbò nínú àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ. Ẹ̀ pé tá bá fẹ́ lọ dìbò nísìnyí, wọ́n máa kọ́kọ́ synchronize wọn nípa ṣé ìwọ yìí ṣó eligible láti vote, ṣé o lè dìbò. Wọ́n máa wo orúkọ wa, wọ́n á wo pé ṣé polling unit báyìí ló ti register, wọ́n á dẹ̀ wo ọjọ́ orí wa, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So program náà yóò wá fún ẹ ní èsì pé àwọn orúkọ, ká ní pé Kọ́lá lórúkọ rẹ̀, àwọn orúkọ tó create, Kọ́lá, Kúnlé àti let's say Amaka, pé Amaka o, à ń ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ̀, bóyá o lè ṣe kíni, o lè dìbò. Wàá tún wò pé wàá tún wo ẹlẹ́ẹ̀kejì náà, iye ó depend lórí orúkọ tó bá kọ síbẹ̀, àwọn orúkọ yẹn ó máa hàn níbí báyìí. Kò ń ṣe àwọn orúkọ ló máa wò sáájú Bọ́lá Amaka, à ń ṣe àyẹ̀wò orúkọ rẹ̀, Kúnlé, à ń ṣe àyẹ̀wò orúkọ rẹ̀, Sabi, à ń ṣe àyẹ̀wò orúkọ rẹ̀. So tó bá ti ṣàyẹ̀wò àwọn gbogbo orúkọ yìí tó wà nínú list kọ̀ọ̀kan lọ́yọ̀ kọ̀ọ̀kan, yóò wá fún wa ní èsì pé ọ̀rọ̀ orúkọ rẹ̀, ọ̀rọ̀ orúkọ àti ká ní Amaka, a ti ṣe àyẹ̀wò orúkọ rẹ̀ o, a ti ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ̀, ó sì ṣe kí ni, o lè dìbò. Kúnlé, gbogbo àwọn orúkọ tó create láti ilẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa sọ pé ìwọ lè dìbò, àti wo ọjọ́ orí ẹ̀, o lè dìbò, àti wo ọjọ́ orí ẹ̀, o lè dìbò lẹ́yọ kọ̀ọ̀kan, àti wo ọjọ́ orí ẹ̀, o lè dìbò, àti wo ọjọ́ orí ẹ̀, o lè dìbò. Ó máa bẹ̀rẹ̀ láti ẹ̀yìn. Ká ní pé nǹkan tó wà níbí báyìí ni pé wọ́n máa jẹ́ nǹkan bí kí ló pẹ̀, wọ́n máa ń pè kan ní list tó wọ̀ ní dáì ní stack àbí ẹlẹ́ẹ̀kejì yẹn, máa rántí ẹlẹ́ẹ̀kejì ká tó parí ètò ẹ̀kọ́ yìí. So àtẹ̀yìn ló sì máa bẹ̀rẹ̀, last in first out, LIFO tá ń pè ní LIFO. So èyí ẹni tó wọlé gbẹ̀yìn òun ló máa kọ́kọ́ ṣàfihàn pé bóyá Amaka ló wọlé gbẹ̀yìn, Amaka la wo ọjọ́ orí gbẹ̀yìn. Ká ní àkọ́kọ́ náà a wo, ká ní a wo Bọ́lá ní àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì a wo Kúnlé lẹ́ẹ̀kejì, a wá wo Amaka lẹ́ẹ̀kẹta. So tó bá máa fún wa ní èsì pé àwọn a ti ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ̀, máa jẹ́ Amaka, àti wo ọjọ́ orí ẹ̀, o lè dìbò. Èyí tó tẹ̀lé Amaka látẹ̀yìn. So nǹkan tó máa ṣe àfihàn ẹ̀ nìyẹn. Nǹkan tí mo sọ yẹn pé nǹkan tí mo sọ kan nípa Ridwan, àwọn ọjọ́ orí, àti wo ọjọ́ orí rẹ̀, Bọ́lá àti wo ọjọ́ orí rẹ̀, Túndé àti so àtẹ̀yìn ló ti máa bẹ̀rẹ̀ pé Túndé ló máa kọ́kọ́ yọ. Túndé, ọjọ́ orí rẹ̀ jẹ́ o lè dìbò, nǹkan ọjọ́ orí rẹ̀ lè jẹ́ ìdìbò. So lẹ́yọ kọ̀ọ̀kan tó máa wò wọ́n. So ẹ jẹ́ ká wo program yẹn, ká sì ṣe ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká tó bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká wo lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ní ká bọ́ sí agbami programming. So nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà ní ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe alákọ̀ọ́kọ́. Tí wọ́n bá ti ń ṣe wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n bá ti rí result wọn, màá máa comment ẹ̀ out. So àwọn nǹkan tí mo kọ sí báyìí, wọ́n náà ṣe kí ni, as class work ni. O lè pause fídíò yìí. Tó bá ti pause fídíò yìí, wá wò wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan, kó ṣe, kó gbìyànjú ẹ̀ wò. Ìgbìyànjú náà ni tó bá ti gbìyànjú tó wá rí ojútùú ẹ̀, wá wo solution mi, nǹkan tí mo ṣe ní sí ìsàlẹ̀. Àkọ́kọ́ ní dá list orúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀ Túndé, òkè eléyìí ó tiẹ̀ rọrùn. So a kàn máa ṣe kí ni, mo lè copy àwọn orúkọ yìí. Bó tẹ́ pé mi ò need kí n ṣe, so màá kàn copy ẹ̀ ní Control C. So màá wá bí báyìí nísìnyí láti dá list yẹn lẹ̀ ní pé ní so orúkọ àwọn ọ̀rẹ́ mi, orúkọ àwọn ọ̀rẹ́ mi, orúkọ àwọn ọ̀rẹ́ mi kí ló jẹ́? So nǹkan tó jẹ́ lélẹ̀, àṣe àfihàn ẹ̀ lélẹ̀. So kí ló sọ ní kó kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé kí ni kíkí wọn ní àkọ́kọ́ ní kó kí wọn pé dá lè wá loop over wọn, kó wá kí wọn pé orúkọ ká ní ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ Túndé, káàbọ̀ sí ètò ẹ̀kọ́ list. Àka àwọn orúkọ rẹ̀ jẹ́. So nǹkan tí ó máa print fún wa lélẹ̀ gẹ́gẹ́ bí. So ẹ jẹ́ kí n tẹ̀, so kí ẹ sì máa, èyí tí máa ṣe máa lọ sókè, tí máa lọ sílẹ̀ yìí, màá kọ́ copy àwọn kìíní, màá copy ẹ̀. So àkọ́kọ́ lélẹ̀. So ẹ ká wo àkọ́kọ́ yìí, ká wo èsì. So mo lè kọ́ lè ṣe comment. Àárín màá kọ́ kíní síbẹ̀, màá kọ́ comment mi síbẹ̀. So iṣẹ́ àkọ́kọ́ wa lélẹ̀. So ẹ jẹ́ kí n wò pé kí ló sọ nígbà. Ok, so.
So nǹkan tí màá ṣe ni pé kí la máa nígbà máa lo kí ni for loop la máa fi loop, la máa fi wo kọ̀ọ̀kan nínú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn kí n tá nígbà yìí mọ̀ pé orúkọ lélẹ̀ tó máa wà nínú single quote, a lè fi lẹ́ bá jẹ́ bá máa ní error pẹ̀lú nǹkan tá à ń ṣe. So eléyìí náà máa jẹ́ kí ni quote, single quote, torí pé ọ̀rọ̀ orúkọ ni. Tó bá jẹ́ pé nọ́mbà ni, ò ní di quote o, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ orúkọ, o gbọ́dọ̀ fi sí wọn sínú what, sínú double or single quote. Níbí báyìí single quote ni òun náà níbí báyìí, ṣùgbọ́n tó bá fẹ́ lo tiẹ̀, o lè lo double quote, kò sí wàhálà ń bẹ. Nǹkan làjọ ṣe kí ni àjọ ń ṣe. Now a ti parí yẹn bẹ́ẹ̀ nísìnyí. So a máa ní a fẹ́ loop wọn lọ ní for ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àti nínú àwọn ọ̀rẹ́ mi, mo fẹ́ loop wọn for ọ̀rẹ́ mi nínú in orúkọ àwọn kíni, àwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àbí kí ni màá ṣe? Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ print wọn, mo fẹ́ àwọn tó mo fẹ́ ṣe lélẹ̀, màá ní ó yá ṣàfihàn wọn lẹ́yọ kọ̀ọ̀kan sí ojú àwòrán mi. Ẹ jọ̀ọ́ má bínú. So màá jẹ́ print, ṣàfihàn orúkọ wọn àbí orúkọ àbí ó ní orúkọ àbí orúkọ tí a lò ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bá lè formatted string ní báyìí. So a máa open curly bracket, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, close the curly bracket, ọ̀rẹ́ mi, káàbọ̀ sí ètò ẹ̀kọ́ lórí ètò ẹ̀kọ́ list, torí list náà ló ń bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ list. So àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, wà ní print, ṣàfihàn kí ni àkà wọn formatted string náà ni mo fẹ́ lórí báyìí. Formatted string ní àkà wọn orúkọ rẹ̀ jẹ́, kí ni àkà orúkọ rẹ̀? A lè lo len function. So a lè ní báyìí len, len kí la máa lo? Len ọ̀rẹ́ mi àbí len ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi fẹ́ wo. So sínú curly bracket. So nǹkan tó sọ nígbà tí ni pé len, mọ̀ pé len function máa fi ń wo iye tí alphabet tó wà nínú àwọn ọ̀rọ̀ orúkọ. So jẹ́ ká print eléyìí, ká ṣe àfihàn sí ojú ẹ̀rọ wa, ká wo nǹkan tí ó máa fa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ terminal wa ní ibi báyìí. So nígbà tí yẹn ti ń print lọ́wọ́ bẹ́ẹ̀ nísìnyí, ká wo ti ẹlẹ́ẹ̀kejì. So ó yẹ kó lè fún wa ní èsì, kó má bàa dá wa dúró gẹ́gẹ́ bí nǹkan tá à ń ṣe. So ẹlẹ́ẹ̀kejì ní a ti ṣe alákọ̀ọ́kọ́ yìí bẹ́ẹ̀ nísìnyí. Èsì tó bá fún wa, tí ó bá lè fún wa ní èsì tó ó yẹ, a máa ṣe kí ni? A máa tún tún ṣe. So alákọ̀ọ́kọ́ yìí a ti lè kí ni? A ti ṣe, àti wá solutions, àti wá solutions. So ẹlẹ́ẹ̀kejì sọ pé kọ program tí yóò béèrè àwọn orúkọ ọ̀rẹ́ rẹ using mo ti yọ comment section kó má lọ fún mi wàhálà. Kọ program tí yóò béèrè orúkọ àwọn ọ̀rẹ́ rẹ using input function. So jẹ́ ká wo program eléyìí, ká wo nǹkan tí ó máa fún wa. So ẹ jẹ́ kí n copy. So mo ti cut ẹ bẹ́ẹ̀ nísìnyí. So mo fẹ́ wo àkàwọ̀ yẹn ní ìsàlẹ̀ níbí báyìí. So a ní yẹn níbí báyìí. Tàbí kí ni ó fẹ́ máa pẹ́ díẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ pẹ́ jù, máa ṣe kí ni? Máa kill terminal yẹn. So kó lè káyè lè bá wà láàárín àwọn nǹkan tá à ń ṣe. So mo lè ní print new line àbí, so that a lè mọ ìyàtọ̀ láàárín alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ ṣe àti ẹlẹ́ẹ̀kejì la ṣe. So eléyìí kí ni nǹkan tó béèrè lọ́wọ́ wa? Wọ́n ní kọ program tí yóò béèrè orúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀. So máa jẹ́ quote quote quote. So ẹ jẹ́ ká comment eléyìí. Mo fẹ́ jẹ́ kí so that kò ní affect program wa. So mo fẹ́ fi sínú comment eléyìí náà bíbá yẹn náà máa end This is a multi-line comment tí mo ṣàlàyé fún ní ìbẹ̀rẹ̀ nígbà tá a ṣe comment section. So ẹ jẹ́ ká wo bá ṣe lè ṣe lè. Now, eléyìí nísìnyí, input la máa lò. Eléyìí wọn kò ń ṣe pé wọ́n tó bá yẹ pé tí wọ́n dá list yẹn kalẹ̀ fún wa, tó bá ń pè é pé a ti máa kọ list kalẹ̀, ìyẹn ló ṣe wá rọrùn jù. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ kí n pa terminal yìí ní pé ó fẹ́ slow níwọ̀n gbàgbà díẹ̀ ní báyìí. Màá pa terminal yìí so lẹ́yọ kọ̀ọ̀kan so that mo fẹ́ jẹ́ kí iṣẹ́ yìí kó pọ̀ rárá, kó sì gbà wá ní àsìkò iṣẹ́ ní kíláàsì. Ìwọ náà máa gbìyànjú ẹ̀ wò. Bá gbìyànjú ẹ̀ tó sì bọ́ sí i, tó bọ́ sọ́wọ́ ẹ̀, kò ní di pé o lè ṣe forward fídíò yìí síwájú. Ṣùgbọ́n tó o bá rí ṣe, wo wá wo, wàá ní sùúrù fún solution mi tí máa parí náà. Now, wọ́n ní ká kọ, màá ṣe bẹ̀rẹ̀ àwọn program, gba àwọn méjì ní ẹ̀kan náà. Kọ program tí yóò béèrè àwọn orúkọ ọ̀rẹ́ rẹ̀. Ok, màá ní àwọn kí ni orúkọ ọ̀rẹ́ mi, àbí àwọn mo ní a ní àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi. Ó jẹ́ níbí báyìí nísìnyí, èmi mo fẹ́ jẹ́ kí Python kó béèrè orúkọ náà lọ́wọ́ mi, kò ṣe pé mo fẹ́ declare kalẹ̀. So màá lo input function, màá ní input, àbí input kí ló fẹ́ béèrè? Ok, lè ní fi orúkọ àwọn ọ̀rẹ́ rẹ síbí yìí. So kùnà. So Python máa ṣe kí ni? Ó máa prompt input, ó máa prompt láti fún wa láti ṣe kí ni, láti kọ orúkọ yẹn sí ìsàlẹ̀, pé ó máa bí gbà fi orúkọ àwọn ọ̀rẹ́ rẹ̀ síbí yìí. So nǹkan tí màá ṣe nísìnyí pé ṣe ní orúkọ tó wà níbàyìí nísìnyí, orúkọ tó wà níbí. So wá yẹ ó máa ní àpá ni mo fi Kúnlé, Bọ́lá, Títí. So kò ní sí gẹ́gẹ́, kò ní dàbí gẹ́gẹ́ bí list item. Ó kò máa dàbí normal words ni. So normal ọ̀rọ̀ lásán ni. So mi ò ní lè ṣe nǹkan pẹ̀lú ẹ̀. So nínú àwọn string method, ó ní nǹkan tá à ń pè ní split. Split ló máa wá pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Torí tí má bẹ̀rẹ̀ sí ní fi ká ní mo fi Kúnlé, Bọ́lá, Títí, Ọlá, gbogbo wọn string ló jẹ́. So mi ò ní lè ṣe string yẹn mú láti convert ẹ̀ sí Python list. So that tí má fẹ́ ṣe lórí ẹ̀, màá lè rí ṣe lórí ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, mo máa get error ni. So bá dẹ̀ máa convert ẹ̀ sí Python list ni pé wàá lo split, torí split máa pín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pé orúkọ, tó bá jẹ́ pé Bọ́lá, Kúnlé, Títí, tó máa jẹ́ ok o, tó máa fi sínú list item, máa jẹ́ Kọ́lá, bí ó máa ṣe báyìí, báyìí ló ṣe máa ṣe. Tí n bá ti lo split, ó máa ṣe báyìí. But tí n bá ti lo split o, kò ní ṣe báyìí. Ayọ̀ ilé báyìí, ilé báyìí, fi gbogbo ẹ̀ sí gẹ́gẹ́ bí bá kọ Túndé, Kọ́lá, Aisha, gbogbo ẹ̀ máa wà ní ojú kan náà. Python máa gẹ́gẹ́ bí string ni. So ẹ jẹ́ ká wò yẹn. So kí ló lo split? A máa lo split function. Ṣé mo lè ní pé ó yá, lè ní mo lè ní àṣà, mo lè ní àkójọpọ̀. Kí ni àkójọpọ̀? Àkójọpọ̀ ọ̀rẹ́ mi. Àti wọ́n pé list náà sọ nígbà yẹn. Ó jẹ́ wọ́n máa ní kí ni a fẹ́ split ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ mi dot split, torí Python method split yẹn, method la máa lò fún, is a type of method la máa lò fún string. So mo sọ pé ah, gbogbo nǹkan tí mo fi sí ìgbà yìí, ó yá, pín wọn yẹ́lẹyẹ̀lẹ, kó sọ wọ́n di list fún mi. So nǹkan tí mo sọ ní ibi báyìí nìyẹn. So àti pé àwọn ọ̀rẹ́ mi ló àwọn ọ̀rẹ́ mi ni ó jẹ́ orúkọ tí mo fi síbẹ̀. So ẹ jẹ́ wá tó wá continue. So nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé mo fẹ́ wò bóyá orúkọ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú A àbí bẹ̀rẹ̀ pẹ̀lú, àbí kò bẹ̀rẹ̀ pẹ̀lú A. Ṣùgbọ́n kí n tó lè ṣe bẹ́ẹ̀, ó yẹ kí n kọ́kọ́ look through gbogbo àwọn orúkọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Torí tí n bá ti ṣe bẹ́ẹ̀, mi ò lè fi, torí kò sí nǹkan tó ń jẹ́ kí lórúkọ ẹ̀, alákọ̀ọ́kọ́ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú A, ẹlẹ́ẹ̀kejì tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú, mo lè, mi ò lè, kò lè rọrùn fún mi láti lò pẹ̀lú list item, àkójọpọ̀ rẹ̀. So mo ní láti máa undergo wọn, kí n máa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. So màá kàn ṣe báyìí ni pé so for ọ̀rẹ́ mi, torí ẹ lè ní ẹ pé for la fi máa loop wọn, la máa fi wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rẹ́ mi nínú in àkójọpọ̀ kí ni, àkójọpọ̀ Àkójọpọ̀ ọ̀rẹ́ mi. So sọ pé ká ní pé mo fi Kúnlé, Bọ́lá, Títí. So nǹkan tó máa eléyìí máa wà ńbẹ̀, mo fi àkọ́kọ́ wá kọ́ Kúnlé, ẹlẹ́ẹ̀kejì wá rí Bọ́lá, ẹlẹ́ẹ̀kẹta wá rí gbogbo ẹ̀. So díẹ̀ bó ṣe máa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. So nǹkan tí màá ṣe ni pé mo fẹ́ wo lẹ́tà tó jẹ́ àkọ́kọ́. So lẹ́tà tó jẹ́ àkọ́kọ́ yẹn ni pé mo lè lo string method tó ń pè ní start with, ní start with a. But tí màá lo start string method tó jẹ́ start with a, mo lè sọ pé ọ̀rẹ́ mi, mo lè ní pé, mo lè ní tó bá jẹ́ pé ọ̀rẹ́ mi dot start with a. Ṣùgbọ́n tí bá lo eléyìí nísìnyí, what of tó pé tí bá ní àwọn orúkọ ọ̀rẹ́ mi, ó lè nínú tí mo lo capital letter A fún. So kò ní lè sọ fún mi pé orúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ dẹ̀ ni orúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú A. So torí ẹ̀ mo ṣe ní lo start with method yìí. So màá lo array indexing, àmọ́ ní index màá lò, torí àkọ́kọ́ A yẹn, àkọ́kọ́ zero ló máa wà, index zero ló máa wà. Tí bá jẹ́ pé bí Adéolú ni mo kọ sí ìbáyìí, A zero ló wà. Tó bá jẹ́ pé Nwachukwu mo kọ, N zero ló wà. So first letter yẹn, index zero ló wà. So tí màá ṣe lélẹ̀, mo ní lo eléyìí. So wọ́n ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, orúkọ ọ̀rẹ́ mi lélẹ́yìí. Ok, mo fẹ́ wo èyí tó jẹ́ lẹ́tà tó jẹ́ àkọ́kọ́. So màá lo, tó bá jẹ́ pé capital letter àbí small letter A, so màá lo dot lower. That is, dot lower sọ fún wa pé kí n sọ di small letter. Tó bá jẹ́ pọ̀ náà ni pẹ̀lú small letter yìí. Tó bá jẹ́ pé nǹkan tí mo fi lo lè ní pé tí mo fi lo dot lower, tí mo fi lo direct a yẹn ni pé tó bá jẹ́ pé capital letter A, ó máa dàbí tó bá jẹ́ pé mo fi dot lower yìí sí, tó bá jẹ́ pé small letter A ni mo lò àbí capital letter A, kò ní fún mi ní òótọ́. But tó bá jẹ́ pé capital letter A ni mo lò, á sọ di small letter A, á wá wo méjèèjì bóyá kọ̀ọ̀kan náà ni. Tó bá jẹ́ pé small letter A, máa pa small letter A lélẹ́yìí àti small letter A kọ̀ọ̀kan náà ni wọ́n ní bíbá yìí. So ló máa fún mi láǹfààní láti kọ́ pé tó bá jẹ́ pé mo kọ capital letter A gẹ́gẹ́ bí àwọn orúkọ tí mo kọ sí bíbá yìí, á sì sọ pé à, orúkọ yìí bẹ̀rẹ̀ pẹ̀lú capital letter A àbí small letter A. Àìjẹ́ bẹ́ẹ̀ kò lè fún mi ní nǹkan báyìí. So ẹ jẹ́ ká continue iṣẹ́ wa. So and then, so nǹkan tí mo fẹ́ ṣe níbẹ̀, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ print, máa ṣe pé print. So kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ print àwọn kí ni? Print orúkọ àbí ọ̀rẹ́ mi. Màá kọ́ sọ pé ọ̀rẹ́ mi. Mo fẹ́ lo formatted string, màá lò ní báyìí. So mo fẹ́ dára láàmú. So formatted string. So ọ̀rẹ́ mi ló wà níbí báyìí, àti orúkọ tó bá wà níbí, tó bá sì bẹ̀rẹ̀ pẹ̀lú A, ó máa yọ sí báyìí, ọ̀rẹ́ mi. Àti tó bá yẹ àdá, ọ̀rẹ́ mi, ó bẹ̀rẹ̀ pẹ̀lú alphabet A tàbí A, capital letter A àbí small letter A. So ẹ jẹ́ kí n wá end, mo ṣe end ẹ̀ nísìnyí. So òun ni ẹ ti rí yẹn nísìnyí. So ọ̀rẹ́ mi kò bẹ̀rẹ̀ pẹ̀lú alphabet A àbí small letter A. Tó bá jẹ́ pé àwọn eléyìí wá jẹ́ òótọ́, kí wá ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ẹ jẹ́ n fi kí ní sí báyìí bí quote sí ibà tó máa tó wà níbẹ̀ tí program máa jẹ́ nǹkan tó ṣe kà fún àwọn. So tó bá jẹ́ pé kíní yìí ò jẹ́ òótọ́, kí ló fẹ́ ṣe? Ok, tó bá jẹ́ pé kò ṣe òótọ́, else, àbí tó bá jẹ́ pé orúkọ ọ̀rẹ́ rẹ kò bẹ̀rẹ̀ pẹ̀lú A o, tó bá jẹ́ pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú A, ṣe nǹkan báyìí. Tó bá jẹ́ kò bẹ̀rẹ̀ pẹ̀lú A, kí ló fẹ́ ṣe? Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ print ẹ̀. Ok, ṣe àfihàn kíní sójú àwòrán mi, ṣe àfihàn ẹ fún. Ó yẹ kó ṣe ọ̀rẹ́ mi yẹn náà, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tí kò bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, kó print yẹn náà jáde, kó fi àfihàn sójú terminal wa. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó kò bẹ̀rẹ̀ pẹ̀lú A. A ní à, ó bẹ̀rẹ̀ pẹ̀lú A, but ó bẹ̀rẹ̀ àti ó bẹ̀rẹ̀, ó méjì fẹ́ jọra wọn. Ok, let alphabet tí ó ṣíwájú orúkọ rẹ kò bẹ̀rẹ̀ pẹ̀lú A tàbí A.
So nǹkan tó fẹ́ lè bá ní pé, so mo fẹ́ jẹ́ kí eléyìí jẹ́ bí quote. So mo kàn lè torí mo ti lo single quote, mo lè jẹ́ kí ni nǹkan tó mo fi like string method, mo lo formatted string lélẹ̀. Gbogbo àwọn tá a ṣe máa wọ̀ pé bóyá ṣé small letter kíní, ṣé kíní kan máa bẹ̀rẹ̀, jẹ́ kí n lè náà. So now, ṣe eléyìí máa print nísìnyí, but nǹkan kan ṣẹlẹ̀ nísìnyí pé ẹ mọ̀ pé mo ní a ti máa kó àwọn, a máa kó àwọn orúkọ àwọn Nwachukwu àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tá a bá ti wá kọ́, tá a máa kó àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn sínú list tó yẹ kó òun kan la máa ṣàfihàn ẹ̀. Ok, àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú A làwọn wọ̀nyí. Ká tó lè ṣe bẹ́ẹ̀, ká lè dá empty list sílẹ̀. Empty list tó máa take orúkọ gbogbo àwọn tó kọ orúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú A tí wọ́n máa wà nínú ẹ̀. So a máa ló báyìí. So àwọn nǹkan tá a máa ṣe báyìí nísìnyí pé ẹ jẹ́ ká create empty list yẹn kalẹ̀. So bí program ṣe máa lọ ilé ìgbà míì, wàá ṣẹ̀ṣẹ̀ rántí nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn tó bá ti kọ program náà tán ni. So jẹ́ ká wo nǹkan tá a fẹ́ ṣe balẹ̀ ní àwọn àkómi ní àkójọpọ̀ orúkọ tó ní a, tó ní a, ó jẹ́ empty string. So bẹ́ẹ̀ máa ṣe wá append. So gbogbo àwọn orúkọ tó wà níbí báyìí tí mo fi sí ibí báyìí tó bẹ̀rẹ̀ pẹ̀lú, màá wá append ẹ̀, máa kó sínú orúkọ yìí. So ní ibí báyìí mo lè ṣe kí ni? Mo lè lóyún báyìí. So mo lè ṣe ní báyìí, mo lè lóyún báyìí, mo lè ní. So gbà tó kẹ́ tó ọ̀rẹ́ mi yìí tí ó bá bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni, pẹ̀lú a, print kí ni, àbí mo ti wà under yìí náà torí gbogbo àwọn kíní yìí. So mo wá lè ní okay, ọ̀rẹ́ mi yìí, mo lè ní ọ̀rẹ́ mi, okay, ọ̀rẹ́ mi, mo lè ní àkójọpọ̀ tó mo fẹ́ kó wọn sí, mo fẹ́ kó àwọn orúkọ ọ̀rẹ́ mi tó bẹ̀rẹ̀ pẹ̀lú A, mo fẹ́ kó sínú ibi báyìí. So append la lè máa ń lò. So máa jẹ́ àkójọpọ̀ orúkọ tó ní a nínú. So nílé, so tó fún mi ní guess, tó fún mi ní nǹkan tí mo lè lóyún báyìí. So tó ní a nínú, ó jẹ́ kí ni dot append, that is, kó wọn pẹ̀lú kí ni wọ́n fẹ́ lò, ọ̀rẹ́ mi àbí ọ̀rẹ́ mi. So kí ni máa ń jẹ́ ṣòro fún àwọn èèyàn púpọ̀. So pé empty list lè kò sí nǹkan náà, ok, kò sí nǹkan náà, ọ̀rẹ́ mi tó bẹ̀rẹ̀ pẹ̀lú A á kó sínú ibi báyìí. So yẹ kí n lè ṣe, kí n fi àfihàn àwọn orúkọ ọ̀rẹ́ mi rẹ̀. So ibi báyìí máa kó ní, máa fi loop náà kalẹ̀. So màá ní so kí ni print. Ẹ jẹ́ kí n fi àyè díẹ̀ sílẹ̀ láàárín ibí báyìí so that orúkọ àwọn ọ̀rẹ́ mi á lè wà ní àwọn tó jẹ́ àkójọpọ̀ yẹn á wà ní ìsàlẹ̀ pátápátá. So mo lè ní print formatted string, àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú double quote a, small letter a àbí capital letter A ní wọ̀nyí, ní wọ̀nyí. So ẹ jẹ́ kí ṣe kí ni, màá ṣe kí ni, kí ni màá kọ síbẹ̀. So màá kọ nǹkan tí màá fi síbẹ̀ ni pé àkójọpọ̀ orúkọ tó ní a nínú, tó máa jẹ́ àkójọpọ̀ orúkọ tó ní a, torí òun ni ó gbà, ló ti gba àwọn orúkọ yẹn nísìnyí. So ẹ jẹ́ kí n print kíní, kí n ṣe àfihàn sí ojú terminal wa, ká mọ ohun tó máa fún wọn lórí fún wọn lẹ́yìn ìgbà. So ṣé bíbá yìí jẹ́ òótọ́? Mo fẹ́ jẹ́ kí a ní problem kankan nínú program àkójọpọ̀ orúkọ tó ní a nínú, kò sí wàhálà. So ẹ jẹ́ ká print kíní, ká ṣàfihàn ní ojú terminal wa ní ìsàlẹ̀ níbí báyìí. Láti kíní kó yá wa ní àsìkò sí. So ìyẹn òun ni ìyẹn sí yẹn gẹ́gẹ́ bí nínú ọ̀hún fún àkọ́kọ́ ètò àkọ́kọ́, class work àkọ́kọ́ àti class work ìkejì. So èyí tí a tún máa wá ṣe nísìnyí ni pé ẹ jẹ́ ká wo iṣẹ́ ní ẹlẹ́ẹ̀kẹta lẹ́yọ kọ̀ọ̀kan. So gbogbo eléyìí ló máa print sí ojú àwòrán wa. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ní dá list even láti 2 dé 16, lo Python list comprehension kó fi wá square root nǹkan kan nínú wọn. So mo lè ṣe kí ni? Mo lè copy ẹ̀. So.
So màá ní kí ni, màá kọ́ ṣe kí ni, màá cut ẹ̀, fẹ́ ṣàfihàn eléyìí. So ẹ jẹ́ kí n wálẹ̀, kí n ká ṣe ìyẹn náà ní ojú àwòrán wa. So ẹ ṣe kí ni, ẹ print new line sí ibà, káyé lè wà láàárín ẹlẹ́ẹ̀kejì, alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì. Yóò ṣe print lọ, print, so new line. Pé nǹkan tí mo ṣe ń gbà ó yẹ yékéyéké. So ẹ jẹ́ kí n fi eléyìí náà sínú quote so that a máa follow nǹkan tí à ń ṣe. So let me double triple quote, àbí? So àárín ẹ̀ ni màá kọ nǹkan tí mo fẹ́ ṣe, nǹkan tí mo fẹ́ ṣe, àárín ẹ̀ ni màá kọ sí. So nǹkan tó wà níbẹ̀ nísìnyí ni pé wọ́n ní yá dá list even number. So eléyìí tẹ̀ wọ́n mú. So pẹ̀lú ìgbà tó ń lo list kan mi pé ok, square root, àbí square root number, square root number. So kò lè wá báyìí. So kí ni màá kọ́ ṣe nígbà màá kọ́ ní mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ wo square root number. Àmọ́ pé list comprehension dẹ̀ nǹkan tó máa ṣe, màá kọ́ ṣe báyìí. Màá kọ́ ní for, mo lè ní for number nínú kí ni, range ni máa jẹ́, máa jẹ́ kí ni, máa jẹ́ range. Mo lè ní range end of ọ̀tọ̀ yẹn pé láàrin 2 sí 16 ni. So máa jẹ́, mo lè lo 2 láti dé 15. So ẹ mọ̀ pé nọ́mbà dẹ̀ yìí, ṣe nọ́mbà tó wà nígbà yìí, mo fún wá kí ni, mo wá square root wọn. So wọ́n ní mo sọ ní pé ok, nọ́mbà yìí lẹ́yọ kọ̀ọ̀kan mo fẹ́ wò wọ́n, so mo lè fẹ́ fi kí ni, mo fẹ́ fi square root wọn. So bíbá yìí ni máa jẹ́ àyè tí a máa ti lo square root yẹn. So mo lè ní, so tí máa lo square root, máa kọ̀ lé, mo lè lo number times two torí square ni. So máa jẹ́ math dot number. So àkọ́kọ́ náà, ká pẹ́lẹ̀ ṣe lé ní sábọ́lẹ̀ import math function yìí. So lè fi báyìí, lè import math function yìí báyìí, kò sí wàhálà pẹ̀lú yẹn. So ẹ jẹ́ ká import math function eléyìí ṣì mọ́ ní ìsàlẹ̀. So mo lè ní import math so that a lè máa lè lo math number yẹn. So math ni a máa lè kí ni, a máa lo kí ni. So math dot kí ló kí la máa lo math dot kí ni, function math yẹn, math dot math number dot kí ni, math dot square root kọ́ la máa lò bẹ́ẹ̀, math dot square root. So math dot kí ni, ó yẹ kó lè fún wa ní method tá a máa lò bẹ́ẹ̀, math dot square math dot square root, àbí? Math dot square root lè ṣe ìrìnàjò mo ń wá kí lè kó print tán nísìnyí. So ẹ jẹ́ ń wo nǹkan tó fẹ́ ṣe máa nísìnyí. Ok, ẹ jẹ́ ká tẹ wo square yìí náà. Ẹ jẹ́ ká wo square. Mo fẹ́ jẹ́ kí kó jẹ́ nǹkan tó máa jẹ́ ìnira díẹ̀ fún wa. So ẹ jẹ́ kí n lo square yìí náà. Mo fẹ́ print function nǹkan tó wà, nǹkan tó máa fi ń ṣe square root number pẹ̀lú math. Mo ti gbàgbé ọpọlọ mi. Ẹ jẹ́ kí wọ́n kọ́ print number kí n kàn fi àfihàn wọ̀nyí times two, àbí? So square lélẹ̀, tó bá wá square nípa lè ṣe é lákòókò. So a lè ṣe kí ni, a wá lè ṣe kí ni, a lè ṣe kí ni, a lè print square root. Print, mo ṣe square root eléyìí, square lélẹ̀ máa jẹ́ print square square, nǹkan ní print square. So later máa wá function tí wọ́n lò nínú math tàbí ń wá square number, square root number. Mo sì gbàgbé ni mo bá ṣe kí ni, àbá ṣe yẹn ní ibi báyìí. But ilé nísìnyí, range yìí nísìnyí, a lè lo range lásán torí range máa ṣe 2, 4. So ẹ jẹ́ kí n kó wọn sí kó jẹ́ kó bí what, kó jẹ́ gẹ́gẹ́ bí list item. Tó láti 2 dé 15. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ wo èsì tí àwọn méjì tá a kọ́kọ́ ṣe tó máa fún wa náà. Ó sì ń dòdò ọ̀bá náà pé ó ti yá, ó tún yá, ó yá ju àkọ́kọ́ yẹn lọ́sìn. Náà lẹ́yìn tá à ń ṣe yẹn lọ́wọ́, ẹ jẹ́ ká bọ́ síbi ti ẹlẹ́ẹ̀kẹrin.
Ní èyí tó wà níbí báyìí. Eléyìí mo sì fẹ́ ṣe àwọn nǹkan ní báyìí. Mo fẹ́ wo square, wọ́n wá square root number, ọkàn mi ti fò, mo ti gbàgbé bó ṣe ń wá square, wọ́n ṣe lo math function. Ó ní math function kan tó máa ń lò tó máa fi wá square root number. Eléyìí dá list orúkọ àwọn ọ̀rẹ́ rẹ méje kalẹ̀, wá ààyè index tí nǹkan kan nínú wọn wà, kó sì ṣe ìṣirò wọn papọ̀. So ìṣirò papọ̀ index yẹn. So ẹ jẹ́ kí n copy eléyìí náà, kí n copy ẹ̀, kí n cut ẹ̀. So that program wa ó ti ń gùn nísìnyí. So ẹ jẹ́ kí n gbé lè lọ sí òkè, a ti fẹ́ parí iṣẹ́ wa fún ètò ilé. So ẹ jẹ́ ká ṣe yẹn sí ibi báyìí. So tàlá àkọ́kọ́ yẹn, jẹ́ n fi àyè díẹ̀ lẹ̀ sí àárín wọn. Tí program yìí ti ń gùn jù báyìí, mo lè fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀. So tí eléyìí bá ti print tán, èyí tó wà sáré bá ti print tán nísìnyí, so màá kọ́ delete àwọn èyí tó ti ṣe àfihàn nọ́mbà yẹn, tó ti ṣe àfihàn èsì ẹ̀ fún wa. Màá delete ẹ̀ kúrò so that àyè lè wà fún wa láti kọ àwọn yòókù. So that program yìí ò ní máa gbà wá ní àsìkò láti run gbogbo àwọn nǹkan báyìí. Torí gbogbo àwọn nǹkan báyìí wọ́n máa gbà wá ní àsìkò ló máa gbà wá láti ṣe wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. So nǹkan tó wà ní ibí báyìí, mo ti fẹ́ print new line. So nǹkan tí mo fẹ́ kọ kí n ṣe níbí. So mo fẹ́ kó àwọn eléyìí sí kí ni wọ́n slow lè bí mi nù lè slow. So àwọn ẹ jọ̀ọ́ ẹ má bínú kí lórúkọ ẹ̀ fún eléyìí tó gbà wá ní àsìkò díẹ̀. Kí ni kan wọn tó bá ti run tán nísìnyí, iṣẹ́ wa ti parí nìyẹn. Ṣé rí? Alákọ̀ọ́kọ́ kọ Aisha káàbọ̀ sí ètò ẹ̀kọ́ list. So èyí tí a kọ́kọ́ ṣe ní ibi báyìí. So eléyìí ni pé kí ló sọ nípa ní fi orúkọ àwọn ọ̀rẹ́ rẹ sí ibí yìí. Ká ní mo fi kí ni mo fi Adé, Adé, mo lo Amaka, mo lè jẹ́ kí n lo Kọ́lá, small letter Kọ́lá, kí n wá lo small letter Amaka. Kí ni mo ti fẹ́ lò? Ká ní mo lo John, mo lo Abisola, Abisola. Mo dẹ̀ lo, ká ní mo, ta ni mo ti fẹ́ lò náà? Ká ní mo lo, ẹ jẹ́ kí n lo, mo lo Sabi, kí n lo orúkọ mi. Kí ni mo ti fẹ́ lò náà? Mo lè lo Kúnlé. Kí ni màá lo Kúnlé? Kí Kún, mo ti lo K, mo ti lo K báyìí. Ẹ jẹ́ n lo N, Nwachukwu, Nwachukwu, àti Yakowa. So ẹ jẹ́ ká wo nǹkan tí èsì lè máa fún wa ní ìsàlẹ̀ yìí. Ẹ̀hẹn, ṣé wá rí èsì àwọn, ẹ jẹ́ ká wo èsì yìí ní ẹyọ kọ̀ọ̀kan kó má dàbí pé à ń ṣe ìjàmbá fún ara wa. Àkọ́kọ́ lélẹ̀. So ní àkọ́kọ́ ìta kọ́ ṣe lélẹ̀. So èyí tí mo kọ́kọ́ kọ lélẹ̀. So àkọ́ orúkọ rẹ̀ jẹ́, so a rí àwọn, ẹ jẹ́ ká wo program yìí láti òkè èyí tí a kọ́kọ́ ṣe ní báyìí. Kí ni list kí ló ń rí báyìí? Kí ló kí yẹn lélẹ̀? Mo like bó ṣe gbé red yìí, bó ṣe gbé jáde báyìí. Mo nífẹ̀ẹ́ sí rárá tọ̀. Ẹ̀hẹn. So ẹ jẹ́ ká wo nǹkan tó wà níbí báyìí. Kí ni wọ́n sọ níbí báyìí? Ló tún gbé red jáde báyìí. So èyí tá a kọ́kọ́ ṣe lélẹ̀, tá a kọ́kọ́ run lélẹ̀. Náà pé comment section ni mò ń wò láti wo ibi tí problem yẹn ti wáyé. Comment lè ti yẹn níbí báyìí. So eléyìí comment yẹn, àkójọpọ̀. So kò yẹ kí comment wà ní ibi báyìí. Ok. Comment yẹn ní báyìí. Àwọn comment mi sùn lé. Òun lè láti ibà sí báyìí. So wàhálà comment máa ń sún mi lọ́wọ́.
Okay, dá list àwọn orúkọ lẹ̀. So eléyìí yẹ kó end pẹ̀lú comment. So eléyìí kò sí comment ní báyìí. Comment kan náà tún lélẹ̀. Eléyìí ló wà fún. Ǹjẹ́ má bínú, ń gbà wá láyè báyìí. Bí kíní ṣe ń yọ red yìí o, mi ò mo nífẹ̀ẹ́ sí rárá. So comment lè, mo comment lè jáde. Eléyìí náà mo sì comment lè bọ̀, mo comment sí ìsàlẹ̀ yìí. Mo comment ẹ̀ sí, so ìsàlẹ̀ yìí mo comment ẹ̀ báyìí. Òun lélẹ̀. So ṣé ó nídìí, ẹ̀ kò nídìí comment lè mọ́. So comment lè ló ń fa wàhálà. Ẹ kí ó lè fix báyìí nísìnyí. Ẹ̀hẹn, so àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni pé mo dá list àwọn orúkọ ọ̀rẹ́ mi, Túndé, Kọ́lá àti kíni, Aisha, Deborah àti Òbí. So àwọn orúkọ ọ̀rẹ́ náà ni. So mo wá look through àwọn orúkọ yìí ní ọ̀yọ́ kọ̀ọ̀kan. So orílẹ̀ ìbá ní ìjọ lè kó ní ojú àwòrán mi. Okay, eléyìí lára. Oh, ibi tí wàhálà yẹn ti wáyé rèé o. One, two, three. Ilé comment nìyẹn. Ilé náà comment ẹ̀ dúró ní báyìí. Okay, ó ti fix nísìnyí. So eléyìí jẹ́ àkọ́kọ́ náà, mo look through orúkọ. So ẹ ń pé ẹ̀kọ́ ẹ rí torí mo ti ṣe àwọn nǹkan tẹ́lẹ̀. So ẹ rí níbi ètò wáyé báyìí. Ó ní orúkọ Túndé, Kọ́lá, Aisha, Deborah àti kíni àti Òbí. So ilé òun ni ẹ rí ní òkè mi báyìí. Túndé ní Túndé káàbọ̀ sí kí ló pẹ́, káàbọ̀ sí, mo look pé orúkọ àwọn ọ̀rẹ́ mi, fún ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi káàbọ̀ sí ètò. So ó ní Túndé káàbọ̀ sí ètò ẹ̀kọ́ list, àkàwọn orúkọ rẹ̀ jẹ́ àrún. Kọ́lá káàbọ̀ sí ètò ẹ̀kọ́ list, àkàwọn orúkọ rẹ̀ jẹ́ ẹ̀rin. Aisha káàbọ̀ sí ẹ̀kọ́ list, àkàwọn orúkọ rẹ̀ jẹ́ àrún. So lè ṣe wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan dẹ̀ wá. Kọ̀ọ̀kan bá wo Túndé pé ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, òun ni àkàwọn orúkọ Túndé tó jẹ́ yín báyìí. So ẹlẹ́ẹ̀kejì náà ni ẹ ti rí kí ló kọ, ẹ ti rí ó ń kọ program tí yóò béèrè fún kí ló kọ àkójọpọ̀, kí ló kọ àkójọpọ̀ number using input function. Ẹ pé lè máa nísìnyí, ó wọ́n pé ó béèrè nǹkan lọ́wọ́ mi nísìnyí ní à nínú answer tí mo get ní báyìí, ó béèrè kí ló kọ, ó béèrè orúkọ, ó prompt mi láti tẹ orúkọ pé à kí n forúkọ àwọn ọ̀rẹ́ mi sí mi pé Adé, Kọ́lá, Amaka. Ṣe ẹni sọ pé Adé ó bẹ̀rẹ̀ pẹ̀lú alphabet A àbí small letter A, ṣe òun lélẹ̀ torí pé ó bẹ̀rẹ̀ láti ló ṣe fún mi ní eléyìí. Ṣùgbọ́n Kọ́lá yóò bẹ̀rẹ̀ pé alphabet tí ó ṣíwájú orúkọ rẹ̀ kò bẹ̀rẹ̀ pẹ̀lú A àbí A, torí pé Kọ́lá K ló bẹ̀rẹ̀ pẹ̀lú. Amaka ó bẹ̀rẹ̀ pẹ̀lú A àfi, so ó fún mi ní èsì mi. So wọ́n wò bóyá ó fi àwọn orúkọ yìí sínú list tí mo gẹ́gẹ́ bí tí mo sọ. Torí pé àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú A àbí A nìwọ̀nyí, ṣe Adé, Amaka àti Abisola, ṣe pé A nígbà wọn lè bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. So bá ṣe ń kọ di bá ṣe ṣe eléyìí nìyẹn. So eléyìí ló wá kù tí mo sọ fún yín pé mo wá bí square bó ṣe jẹ́ square number, ṣùgbọ́n mo ṣì máa get square root. Bá ṣe ń wá square, wọ́n fi math dot square root, wọ́n ṣe ń wá square root number, mo máa get ẹ̀, máa dẹ̀ ṣe kíní ẹ̀ fún yín. Eléyìí wọ́n dá list bí báyìí. Ó ṣe comment ọ̀gá máa tó lè ṣe fún mi ní error. So ní dá list ọ̀rọ̀ orúkọ àwọn ọ̀rẹ́ rẹ méje kalẹ̀, wá àyè index kọ̀ọ̀kan láàárín wọn. So tó bá ti wá àyè index wọn, so wà wá ṣe àkójọpọ̀, wá ṣe àkàwọn wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè gbìyànjú lè fúnra rẹ̀. So ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ ká ṣe eléyìí fúnra wa. So máa ní pé so orúkọ àwọn ọ̀rẹ́ mi ní pé okay, àwọn ọ̀rẹ́ is equals to ká ní wọ́n ní dá orúkọ méjì kalẹ̀. Mo ní okay, kí ni mo fẹ́ wo? Mo ní bóyá mo fẹ́ wo Túndé. Túndé kò ní ìdí pé orúkọ kan ló wà 0 1 2 3. Eléyìí gan jẹ́, ṣùgbọ́n mo kàn fẹ́ fi nǹkan hàn yín. Mo ní Túndé sá, lè lo kíni, lè lo quote ní báyìí, Audu, Audu. Ta ni mo fẹ́ lò ní báyìí? Mo lè lo, ta ni mo.
Fẹ́ lò, mo lè lo Chioma. Chioma. Now, nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé, so máa wá index àwọn kan. So táwa máa wá index, mo sọ pé bá ṣe wá index lè, so àkọ́kọ́ mi ní àwọn ọ̀rẹ́ dot kíni, dot index of what? Of Túndé. Ẹ jẹ́ ká wò bóyá method yẹn wà nínú Python. So lè ní, ẹ jẹ́ kọ́kọ́ print ẹ̀ ní kí n ṣàfihàn náà. So ẹ máa mọ̀ nǹkan tí mo sọ. Àwọn ọ̀rẹ́ dot index, àbí index kíni, index ta ni mo fẹ́ wò ń bẹ? Index Túndé mo fẹ́ wò. So index, parenthesis ló máa bẹ. Index òun la fẹ́ wá, index tí nǹkan wà, Túndé. Ẹ jẹ́ ká wò lè bóyá ó máa fún wa ní èsì tí a béèrè. So mo ti ṣe àwọn láti wá èsì àwọn ilé. Ẹ jẹ́ kí n delete àwọn eléyìí. So eléyìí mo sì máa tún eléyìí kọ comment, àti eléyìí máa di comment. So àti ibà mo sì máa delete àwọn eléyìí. So kí n tó delete ẹ̀, wo àwọn code náà tí mo lò. Ṣé o ti rí lẹ́yọ kọ̀ọ̀kan? O lè ṣe kí ni, o lè copy ẹ̀, kí wọ́n náà gbìyànjú ẹ̀ fún rẹ̀. Ṣùgbọ́n lélẹ̀, ṣòro, o lè pause fídíò yìí kó ṣe kí ni, kó wo ní ẹyọ kọ̀ọ̀kan bó ṣe máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí n delete àwọn eléyìí láti ibi báyìí, kí n yọ àwọn eléyìí kúrò níbẹ̀, so that mo fẹ́ jẹ́ kó tún tún print again, so that kò ní gbà lásìkò bó ṣe gbà ní àsìkò ní ẹ̀kan yẹn. So let me delete ẹ̀ náà. So màá copy. So láti ibí báyìí mo fẹ́ yọ kúrò. So yà wá. So import math. So eléyìí nísìnyí mo lè fi, torí mo àti ṣe lè, so mo kàn sí sínú quote ni wọ́n sì máa padà sí ètò lórí ẹ̀ padà. So eléyìí nísìnyí, so àwọn ọ̀rẹ́ mi òun lè, so mo fẹ́ wo ààyè tí Túndé wà níbí báyìí. Kí n yọ eléyìí, comment máa fún mi wàhálà gan. So ẹ jẹ́ n yọ eléyìí, so máa jẹ́ àwọn ọ̀rẹ́ mi òun lélẹ̀. So ẹ jẹ́ kí n ká kọ́ wo eléyìí, ká wo nǹkan tí èsì lè máa fún wa nínú Python wa, nínú gẹ́gẹ́ bí èsì wa. Ló máa fún wa ní index ètò wa níbí báyìí. Kí ló answer náà? Ó fún wa ní 0, very good. But kíní yìí ó wà monotonous tó wà pé àwọn ọ̀rẹ́ mi dot index Túndé, mo lè ní Túndé is equal to àwọn ọ̀rẹ́ mi dot index Túndé, Sa is equal to àwọn ọ̀rẹ́ mi dot index Sa. No, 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 no. Eléyìí ti ní ìnira nínú. So ó jẹ́ ó make iṣẹ́ wọ́n máa ń pè nǹkan ní Python, máa ń pè "don't repeat yourself, dry". So wàá ṣe máa change àwọn code bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká lo one of the function tó wà ní inú Python fún àwọn inú fún list nínú nǹkan tó wà níbàyìí. So a lè lè kí ni, mo lè ní pé ó ṣe báyìí pé mo lè ní for index, àbí pé kí ni kí n lọ fún index ibi tán wà, àyè tán wà, àti kí ni orúkọ nínú àwọn kí ni, àwọn ọ̀rẹ́. So ó máa print wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan fún mi báyìí, àwọn ọ̀rẹ́ àbí nínú àwọn ọ̀rẹ́. So àwọn ọ̀rẹ́ tó wà níbàyìí ni máa jẹ́ kí ni, enumerate function la máa lò níbàyìí. Mo pé mo ti ṣàlàyé enumerate function láti ilẹ̀ fún yín. So enumerate ó máa fún wa láǹfààní láti print index àti orúkọ yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. So mo lè ṣe kí mo lè close. So ẹ jẹ́ kí n wá kó wọn sínú list. So màá kọ́ find addition papọ̀ ni. So mo lè ní index, mo lè ní, so ẹ jẹ́ kí n create ààyè sí bíbáyìí. Mo lè ní sum, mo lè ní ìṣirò àpapọ̀ ààyè, kí ló jẹ́ empty list àbí? So that mo fẹ́ kó wọn sínú kí ló kẹ́, sínú àìṣirò àpapọ̀ yìí, list yìí. So màá kọ́ find iye tí wọ́n jẹ́, sum wọn ló jẹ́. So màá kọ́ wá ibà yìí ni. So ẹ jẹ́ kí n wá, so màá jẹ́ ìṣirò láti kó sínú ní báyìí àpapọ̀ ààyè fún mi ní option mi báyìí. So kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ append ẹ̀, dot kí ni, append, dot append, kó wọn sínú, kó index yìí, kó wọn sínú ààyè yìí.
So kí ni mo máa fẹ́ ṣe nísìnyí? Màá ṣe kí ni? Màá print ìṣirò àpapọ̀ yẹn. So print, mo lè ní print kí ni? Mo lè ní print sum. Sum la máa fi, is a function la máa fi add gbogbo wọn papọ̀. Ìṣirò àpapọ̀ kí ni? Àyè. So function la máa lò, ó lè fún mi ní option nígbà yìí. So kò sí wàhálà nínú ẹ̀. So ẹ jẹ́ ká wá wọ̀n nílé ká wo nǹkan tí wọ́n máa fún wa gẹ́gẹ́ bí èsì. Nǹkan tó kọ́ máa pa ní 0 plus 1, 1 plus 2, that is 3, plus 4, that is 0, kó fún wa ní 7 gẹ́gẹ́ bí èsì ní ibi báyìí. So kò sí wàhálà pẹ̀lú èyí. Ká wo nǹkan tí eléyìí máa fún wa ká tó move lọ sí last one. So èyí tó wà nísìnyí ni pé wọ́n tún ní dá tuple kalẹ̀ nínú list. Jẹ́ kí tuple rẹ̀ jẹ́ ohun tí o nílò àti iye wọn. Ṣe àfihàn iye tí ohun tí o nílò tí ó jẹ́ 1,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. So èyí tó jẹ́ pé 1,000 tó jẹ́ ju 1,000 lọ ni a máa ṣàfihàn ẹ̀ ní gẹ́gẹ́ bí Python tuple wa ní báyìí, list àwọn nǹkan tá a nílò. Ẹ jẹ́ kí n cut eléyìí náà nísìnyí, ṣe màá lè ṣe ohun tí ó jẹ́, màá lè fi hàn ní ìsàlẹ̀. So lè ṣe ìwọ̀n ní ìsàlẹ̀, tó bá ti gba lásìkò, a máa move lọ sí èyí tó tẹ̀lé. So ẹ jẹ́ ká wò ní ibi báyìí. So ẹ jẹ́ kí n fi àyè lẹ̀ sí ibi báyìí so that in case n bá tún run, kò ní, màá lè mọ̀ pé àkọ́kọ́ ni ìta àkọ́kọ́ ṣe lélẹ̀. So mo wá lè jẹ́ kí n ó ní ẹ ká wo ohun tí eléyìí máa fún gẹ́gẹ́ bí èsì. Bá ṣe máa run code yìí báyìí. So list comprehension la máa lò báyìí, Python complex list comprehension, that máa lambda function tí mo sọ fún yín pé anonymous function ni, function tí kò ní orúkọ. So ẹ jẹ́ kí n fi, okay. So nígbà mo fẹ́ fi nǹkan ní mo fẹ́ ṣe, mo fẹ́ fi comment sí àárín bí báyìí. So yá, kò sí iṣẹ́ tá a fẹ́ ṣe lílé. Àbí? So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́, ká bọ́ sí agbami ètò. So ohun tó fẹ́ ṣe nísìnyí ni pé ó ní dá tuple kalẹ̀. So mo lè sọ pé tuple, àbí tuple yẹn máa wà nínú list kìíní, nínú list item. Mo lè ní nǹkan tí mo nílò, tí mo nílò. So ó máa jẹ́ list of what? Tuples, àbí? So list of tuples ibẹ̀ ló máa wà. So àkọ́kọ́ náà, ká ní mo nílò bàtà. Bàtà tí mo nílò, ká ní bàtà jẹ́, ká ní jẹ́ 2,000. So ìyẹn ti lọ nìyẹn. Kí ni mo tún nílò? Ká ní mo nílò, kí ni mo nílò? Ká ní mo nílò bí kọ̀m̀pútà, ẹ̀rọ ayélujára, kọ̀m̀pútà, kọ̀m̀pútà. Mo nílò ẹ̀rọ ayélujára, kọ̀m̀pútà. So kọ̀m̀pútà yẹn jẹ́, ká ní kọ̀m̀pútà máa wọ́n, ká ní kọ̀m̀pútà jẹ́, ká ní fún mi ní 30,000. 30,000. So ká ní mo wá nílò, mo nílò, kí ni mo tún nílò? Ká ní mo nílò brush, brush, ká ní mo nílò brush, brush ò lè ju, ká kò lè ju bí 200 lọ. So mo tún nílò, kí ni mo nílò? Mo fẹ́ kọ list tó pọ̀ nígbà yẹn. Ká ní mo tún nílò, kí ni mo nílò? Mo nílò aṣọ, cloth. Ká ní aṣọ mi, mo kàn sọ bẹ́ẹ̀ ni, ká ní aṣọ mi kò ju bí 1,500 lọ. Aṣọ tí mo nílò. So mo wá fẹ́ ṣàfihàn àwọn èyí tí ó jẹ́ pé ó ju, tó jẹ́ 1,000 àbí tó ju 1,000 lọ. So eléyìí ju 1,000, ó ju 1,000 lọ. Ṣùgbọ́n eléyìí náà ju ẹgbẹ̀rún, eléyìí nìkan ní principle. Mo máa fẹ́ pé ẹ jẹ́ ká yọ pa ó bí méjì tí ò ní ṣàfihàn ní ojú àwòrán wa. So mo lè ní, ẹ jẹ́ n wo eléyìí, ká ní mo nílò kí ni, kí n split kí ni. So ká ní mo nílò, kí ni mo tún lè kọ nígbà yìí? Ká ní mo nílò ìwé, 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 ìwé mi jẹ́, ìwé tó lè jẹ́ nígbà yìí, ká ní ìwé jẹ́, ó jẹ́ bí 600 ní ìwé tí mo nílò. So list yẹn lélẹ̀, list tí mo create lélẹ̀. So Mo wá ṣe kí ni? Nǹkan tó wá kù nísìnyí ni pé kí n lo list kí ni, list comprehension, kí n fi wá èyí tó jẹ́ tí ó ju iye yìí lọ. So mo lè sọ báyìí, mo lè kọ báyìí pé ẹ mọ̀ ní pé filter function la máa ń lò. Mo lè ní ohun, mo lè ní price tàbí ohun, mo lè ní ohun tí mo nílò, ohun tí mo nílò tó ju 1,000 lọ àbí. Wà á rí pé ó jẹ́ kí ni. So a máa lo filter kí ni, filter function. So máa jẹ́ filter, filter kí ni, kí ni filter function? Mo fẹ́ filter kí ni, lambda anonymous function, lambda, lambda x. So x yìí mo lè lo p, mo lè lo nǹkan, mo lè lo price, lambda price. So price yìí, lambda price yìí, òun ló máa take gbogbo àwọn nǹkan tó wà nínú bíbá yìí. So lambda price, kí ni mo fẹ́ ṣe náà pẹ̀lú lambda price? Ok, mo fẹ́ wo èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Mo fẹ́ wo èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Mo fẹ́ wo èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì máa jẹ́, mọ̀ pé index ẹlẹ́ẹ̀kejì yìí, price yìí, kí ni price yìí, index ẹlẹ́ẹ̀kejì jẹ́ ọ̀kan. So index ẹlẹ́ẹ̀kejì ọ̀kan, ọ̀kan lélẹ̀. So ọ̀kan tó kọ alágbèrè tó ju kí ni, tó ju 1,000 lọ, àbí tó jẹ́ 1,000, so máa jẹ́ greater than àbí equals to. So máa jẹ́ greater than àbí equals to kí ni, 1,000. So gbogbo tó bá ti jẹ́ 1,000 tó jẹ́ ju 1,000 lọ, ó máa ṣe àfihàn sí ibẹ̀. So níbo lo ti fẹ́ wò? Mo fẹ́ wò nínú nǹkan tí mo ṣe kí ni, tí mo nílò àbí bẹ́ẹ̀ kọ́. So máa jẹ́ nǹkan tí mo nílò. So nǹkan tó máa fún mi ní gẹ́gẹ́ bí èsì. Ṣé pé ó ti fún mi, ṣé nǹkan tí mo sọ nígbà yìí, èyí tá kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, ó fún wa ní kí ni, ẹ̀fà gẹ́gẹ́ bí èsì léyìí tá ṣe ìṣirò àpapọ̀ ààyè tá ṣe ní ìgbà yìí. So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé ó wo index Túndé, òdo, ọ̀kan, èjì, ẹ̀ta. So mo kó gbogbo, tí n bá lo, kí ló kọ èyí, tí n bá lo index yìí, tí n bá lo nígbà yìí, tí n bá lo, mo lè index yìí náà, nọ́mbà lélẹ̀, orúkọ ni àwọn orúkọ yìí. So ààyè tí wọ́n wà ní index yìí, tí n bá lo empty list, mi ò lè add ẹ̀, mi ò lè ṣe ìṣirò papọ̀ lẹ́ẹ̀kan náà. So mo gbọ́dọ̀ kó wọn sínú list yìí, wọ́n á kó àwọn index yẹn tó àwọn kan máa jẹ́ òdo, line kejì, ọ̀kan, line kẹta, èjì. So mo wá kó àwọn ọ̀rọ̀ yìí, àwọn nọ́mbà yìí, mo wá kó padà sínú ààyè yìí. So nǹkan tó máa wà nínú ààyè máa jẹ́ ọ̀kan comma èjì, òdo comma ọ̀kan comma èjì comma ẹ̀ta comma, bó ṣe máa wà nìyẹn. So mo wá lo sum function yìí, mo fi add iye tí wọ́n jẹ́. So jẹ́ tí màá ṣe pé zero plus one plus no, no, mo kàn fi sum ẹ̀, mo kàn fi add nǹkan tó wà nínú list, mo fi add, so mo ṣe rí answer mi ní ìsàlẹ̀. So eléyìí ló wá kù báyìí, ká wo èsì tí ló máa fún wa ní, kí ló fún wa nígbà yẹn ní problem hospital, kí ló pẹ́, kí ló wà nígbà yẹn? Nǹkan tí mo nílò is a list. Kò sí yàtọ̀ níbẹ̀, list náà ni, kí ló wà níbẹ̀? Náà pé ó fún wa ní error ní ibi báyìí. Kí ni mo, ó máa lọ jẹ́ pé ó máa fún wa ní, ẹ jẹ́ n ṣe nǹkan ní báyìí. So ẹ jẹ́ n fi nǹkan hàn ní báyìí. So ẹ jọ̀ọ́ má bínú. Mo fẹ́ jẹ́ kó fún wa ní, so mo ti extend the program wọn. So ẹ jẹ́ ká wo èsì tó máa fún wa ní báyìí. Tó bá fún wa l'error, a máa lè fix error wa ní báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé lè wálẹ̀ kó program wa wà readable. So kò sí ìyàtọ̀ nínú ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n fún wa ní nǹkan báyìí tí mo, kí ni èyí tó fún wa ní báyìí. Kò sí wàhálà. Ẹ jẹ́ ká wo èsì eléyìí nínú program wa. Tó bá lè fún wa ní error, a máa fix error. So kò sí bó ṣe máa kọ program náà tó gbà mí kó máa fún ẹ ní error. So tó bá lè fún ẹ ní error, tó bá rí error yẹn, a máa ṣe kí ni, a máa fix ẹ̀. Tó bá jẹ́ nǹkan tí a lè tètè fix ní lẹ́sẹ̀kẹsẹ̀. So ẹ jẹ́ ká move sí eléyìí ṣe náà pé eléyìí ó yára, ó yá, ó yá nísìnyí. Ká wo èsì tó máa fún wa ní ìsàlẹ̀ ní báyìí. Àkọ́kọ́, ó máa padà fún wa ní ẹ̀fà eléyìí torí a ti comment ẹ̀ out. So a máa wo, okay, ó ní unexpected indent. Oh, so unexpected indent. So nǹkan tó ń sọ fún wa ni pé bóyá ààyè bíbá yìí ni indent yẹn wà. Ah, ṣe ti rí bẹ́ẹ̀? Python pẹ̀lú space. So mo fààyè sílẹ̀ sí ibà ló jẹ́ kí ó máa sọ pé unexpected indent yẹn. Ó yẹ kí, so ẹ jẹ́ ń ṣe kí n ká print ohun tí mo nílò yìí, kí n print ẹ̀ sí ojú àwòrán mi ká lè mọ̀ tó wà níbẹ̀. So ẹ mọ̀ pé mo sọ pé ó máa fún wa ní bó ṣe wà ló máa fún wa ní Filter object ló máa fún wa. So mo gbọ́dọ̀ láti convert sí list kí n ṣàfihàn ẹ̀, so máa jẹ́ list. So àwọn kí ni o lè wo ètò ẹ̀kọ́ tí mo ti ṣe sọ lásẹ̀yìn kó fi mọ nǹkan tí mo sọ ní ibi báyìí tí mo nílò. So ó máa print, ó máa ṣàfihàn gbogbo ẹ̀ fún mi nísìnyí. Ẹ jẹ́ ká wá tún ká tún run, ká wo èsì tí ó máa fún wa ní ibi báyìí. Ó ti run ní ìsàlẹ̀ báyìí nísìnyí. So ẹ jẹ́ ká wá wo èsì èyí tó gbẹ̀yìn nínú iṣẹ́ wa nísìnyí àti gbogbo ẹ̀ sọ ní ẹ̀hẹ́n ẹlẹ́kẹfà lélẹ̀. Ó ní kọ program tí yóò kọ́kọ́ ṣe àyẹ̀wò ọjọ́ orí àwọn òǹdìbò nínú àkójọpọ̀ ọ̀rọ̀ orúkọ. Program náà yóò fún ẹ ní èsì ọ̀rọ̀ orúkọ, à ń ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ, àwọn nǹkan báyìí báyìí. So ẹ jẹ́ ká copy eléyìí náà, kí n cut ẹ̀, cut àbí kí n ṣàfihàn. Mo fẹ́ wo èsì tí eléyìí máa jẹ́ ní ìsàlẹ̀. So ẹ jẹ́ kí n yọ àyè yìí, kí n yọ kúrò nínú Python yìí, kó má tún fún wa ní problem náà. So kò sí wàhálà. Tó bá fún wa ní problem, a fix problem náà ni. So ẹ jẹ́ ká wo nǹkan tí eléyìí ń sọ níbí báyìí. So ó sì ń kọ answer yìí ní ìsàlẹ̀ níbí báyìí. Ẹ jẹ́ ká fún mi ní fún mi láàyè díẹ̀. So kí èèyàn tó print tán, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ èyí tí ó jẹ́ ìgbẹ̀yìn nínú program wa. So ẹ jẹ́ kí n paste ọ̀rọ̀ náà, kí n paste ẹ̀ sí ibí báyìí. So mo máa ṣe kí ni, mo máa comment it out so that kò ní affect, torí tó bá ti comment it out, ó máa affect program ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí kọ program ní ibi báyìí. So àsìkò ti lọ. So máa sùn lórí. So àkọ́kọ́ náà, ó yẹ ká dá list tí àwọn empty list tí àwọn confirm user tí máa tó yẹ pé máa jẹ́ ibi yìí o lè dìbò eléyìí ló máa empty list táwọn kó wọn sí. Tó yẹ máa look through àwọn kìíní yẹn. So mo lè ṣe báyìí pé àwọn orúkọ tí mo fẹ́ lò lè Ridwan Túndé, Bọ́lá Túndé, Ridwan Bọ́lá Túndé, mo fẹ́ lórúkọ tó pọ̀ jù ní ibi báyìí kí n má lọ ìfẹ́ gbà wá ní àsìkò púpọ̀. So àkọ́kọ́ náà, kí ni mo fẹ́ ṣe ní báyìí? Eléyìí náà fún mi ní nǹkan táwọn èèyàn fẹ́. So àwọn bá ṣe máa ṣe àwọn comment yẹn, tó bá ti mọ̀, wá sì mọ̀ pé wàhálà ti wà ní three ló gbọ́dọ̀ ṣíwájú, three ló gbọ́dọ̀ ṣe kí ni ló gbọ́dọ̀ gbẹ̀yìn náà. So bí báyìí nísìnyí, màá ṣe kí ni, mo fẹ́ dá orúkọ kalẹ̀ àbí mo lè ní confirm user, àpè àwọn tí wọ́n lè dìbò, àwọn tí wọ́n lè dìbò. So àwọn kàn ṣe ní empty list àbí. So ẹlẹ́ẹ̀kejì nísìnyí pé orúkọ àwọn èèyàn lókù tí mo fẹ́ wò. So orúkọ àwọn èèyàn tí ó wà ní inú ìdìbò. So orúkọ àwọn kíni, àwọn òǹdìbò. So orúkọ àwọn òǹdìbò tí mo fẹ́ lò, àwọn náà ni mo fẹ́ lò wọ́n ní. So orúkọ wọn ta fẹ́ lò ní a lo Ridwan, Bọ́lá àti Túndé. So máa jẹ́, àkọ́kọ́ máa jẹ́ Ridwan, ẹ̀kejì máa jẹ́ Bọ́lá, ẹlẹ́ẹ̀kẹta lè máa jẹ́, kí ló máa jẹ́? Kí lẹ́lẹ́kẹta máa jẹ́? Ẹlẹ́ẹ̀kẹta máa jẹ́, kí ló máa jẹ́? Ó máa jẹ́ Túndé. Túndé. So nǹkan tó wá kù nísìnyí ni pé ó yẹ ká wá loop through wọn lẹ́yọ kọ̀ọ̀kan àbí? But ká tó lè ṣe nǹkan báyìí, ó yẹ ká lo while statement. Mo máa ní while orúkọ àwọn kíni, àwọn òǹdìbò, àwọn òǹdìbò. Now, ó wá sọ nísìnyí pé while sọ wọ́n pé ṣé kíní, ṣé òótọ́ ni? Ṣé òótọ́ ni pé àwọn òǹdìbò yìí, ṣé òótọ́ ni pé wọ́n wà? Okay, now, so nǹkan tó wà nípa orúkọ àwọn òǹdìbò wá, orúkọ àwọn òǹdìbò, bẹ́ẹ̀ ni orúkọ wà nínú àwọn òǹdìbò yìí. So nǹkan tó kù nísìnyí ni pé wọ́n pé okay, orúkọ àwọn ìbò nísìnyí, kí ni mo fẹ́ wò? Mo fẹ́ wò wọ́n ní ọyọ kọ̀ọ̀kan. Ó yẹ kí ni mo fẹ́ wò wọ́n ní kí ni ọyọ kọ̀ọ̀kan. So wá orúkọ àwọn òǹdìbò ni pé tí orúkọ àwọn ìbò yìí tó bá jẹ́ pé orúkọ àwọn òǹdìbò yìí pé ìbò àkọ́kọ́ náà, Mò ń wò ẹ́ náà. Àkọ́kọ́, mo lè yọ alákọ̀ọ́kọ́, kí n yọ ẹlẹ́ẹ̀kejì, kí n yọ ẹlẹ́ẹ̀kẹta. So mo lè sọ pé àwọn tí wọ́n ti dìbò, àwọn tí mo ń yẹ̀wò, ìyẹ̀wò, mo lè sọ pé ìyẹ̀wò. Ṣé yín bẹ́ẹ̀ ni pé mo ń yẹ̀ yín wò, mo bóyá mo ń wo káàdì yín, ọmọ ọdún mélòó ni ẹ́, ọmọ ọdún 18 ni ẹ́, ṣé ìgbà ló ṣe register, mo ń wò nǹkan bẹ́ẹ̀. Mo lè sọ pé mo lè fún wọn sínú ìyẹ̀wò. Mo lè ní ìyẹ̀wò, ìyẹ̀wò ó jẹ́. So orúkọ àwọn òǹdìbò yìí tí wọ́n yìí, màá pop wọn, màá lo pop method. Mo mọ̀ pé pop máa yọ èyí tó jẹ́ òdo yìí, ó máa yọ eléyìí, ó máa yọ kíni, ó máa yọ eléyìí. So máa jẹ́ ìyẹ̀wò jẹ́ orúkọ àwọn òǹdìbò dot kíni, dot pop. So ṣe sí nǹkan tí mo sọ nígbà ní gẹ́gẹ́ bí èsì wá ń ṣe bàtà 2,000, kọ̀ǹpútà 30,000, aṣọ cloth 1,500. Ní pé yòókù yẹn kò print àwọn èyí tí ó jẹ́, kò print àwọn èyí tó jẹ́ kí n lọ sókè, kò print èyí tó jẹ́ ìwé 600 ni kò print ẹ̀ fún mi, kò ṣàfihàn ẹ̀ fún mi. Bọ́ọ̀ṣì 200 ni kò ṣe kí ni, kò ṣàfihàn ẹ̀ fún mi. Bí bá yẹ ṣe number 5 yẹn. So last one yìí tó jẹ́ kíní la fẹ́ wò nísìnyí, ká fẹ́ wo nǹkan tá fẹ́ ṣe. So nǹkan tó sọ nísìnyí pé ó ní okay o, ìyẹ̀wò orúkọ àwọn òǹdìbò dot kíni, dot pop, àbí? So nǹkan tó wà ní ibi báyìí nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé ó ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yẹ kí ni, ó ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan pé ìyẹ̀wò, mò ń yẹ Túndé wò, mò ń yẹ Bọ́lá wò, mò ń yẹ Rí wò. So ẹ jẹ́ kí n ṣe kí ni, kí n print ìyẹ̀wò ní print, mo lè sọ pé mo lè format string. Mo lè ní kí n wo ìyẹ̀wò wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ìyẹ̀wò, mo lè ní kí n ìyẹ̀wò, that is bóyá Rilwan, mò ń ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ bóyá o lè dìbò. So nǹkan tó máa kọ́kọ́ print fún wa ní ojú àwọn wa ilé náà. So nǹkan tó máa kù nísìnyí ni pé màá wá look through orúkọ yìí. Màá look ẹ̀, màá wò wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan again. So màá wò, orúkọ bá tí máa kó pa ìyẹ̀wò, mo fẹ́ orúkọ pé tó bá ó ti àkọ́kọ́ máa fi wọ́n sínú list òkè àkọ́kọ́, kí ló kọ orúkọ ìyẹ̀wò, ẹlẹ́ẹ̀kejì orúkọ ìyẹ̀wò. So màá loop wọn, ẹ jẹ́ kí n loop wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Mo lè ní for kí ló kọ ẹ̀, ìyẹ̀wò yìí. So ìyẹ̀wò àwọn tí mò ń wò yìí, torí máa kọ, mo fẹ́ wo pé máa wo Túndé, Bọ́lá, Rídíwọ̀n, mo fẹ́ wo list wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ wo, máa fún wọn padà sínú orúkọ tí mo ti yẹ̀wò. Mo lè ní for confirm àbí for àṣeyẹ̀wò. Mo lè ní for confirmed. Má bínú pé mo ní English nígbà yẹn. Ẹ jẹ́, okay, ẹ jẹ́ n lo for orúkọ ní ká lọ nígbà yìí, for àwọn tí mo ti wò, àwọn tó lè dìbò tí mo lò nígbà yìí, ó dà pé mo lò àwọn pé àwọn tó lè máa nígbà tó lè dìbò nínú ìyẹ̀wò. So àti mo ti wo orúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, kí ni mo fẹ́ ṣe? Màá wá ṣe kí ni? Màá wá append wọn sínú, màá kó wọn sí inú list yìí. Máa jẹ́ àwọn kí ni? Àwọn tí wọ́n ṣe kí ni? Wọ́n lè dìbò. Dot append. So àwọn tí wọ́n lè dìbò dot append, kí mo fẹ́ kó sí, mo fẹ́ kọ́ àwọn tó lè dìbò. Kí n máa jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ àwọn tó lè dìbò. Àwọn tí wọ́n lè dìbò dot append, àwọn tó lè ṣe kí ni, tó lè dìbò. So gbogbo àwọn tó ti loop ó ti wo pa, ó ṣe yẹ̀wò pé wọ́n máa pé ó máa wo kí ni, Túndé pé pop yìí, ó máa yọ alákọ̀ọ́kọ́, ó máa yọ Túndé, á fi Túndé yẹn, òun máa kọ́, ó máa fi sínú ìyẹ̀wò. Pop ẹlẹ́ẹ̀kejì, Bọ́lá, á fi sínú ìyẹ̀wò. Rilwan á fi sínú ìyẹ̀wò. So á wá print pé o Túndé, mò ń ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ bóyá o lè dìbò. Bọ́lá, mò ń ṣe àyẹ̀wò rẹ bóyá o lè dìbò. Rílí, mò ń ṣe àyẹ̀wò rẹ bóyá o lè dìbò. So ìgbà tí ọmọ pé tí máa fi wọ́n sínú Sínú list ni. So mo wá look through ní list wọn pé, ah, really one, Túndé, máa pe Túndé, nǹkan tó wà níbẹ̀ fún àwọn ìdìbò nínú ìyẹ̀wù yìí ló take Túndé, Bọ́lá àti Rílí. So wọ́n pé fún àwọn èèyàn pé, ah, wọ́n wá rí pé Túndé àkọ́kọ́, Bọ́lá àkọ́kọ́, Rílí àkọ́kọ́, wọ́n pé wọ́n sínú list mọ́ nísìnyí. So mo wá kó wọn padà sínú list, empty list tí mo create, mo kó wọn padà síbẹ̀. So kó tó máa bẹ̀rẹ̀, máa rí Túndé, Bọ́lá, Rílí. So ẹ jẹ́ kí wọ́n á print wọn ní ọ̀yọ̀ kọ̀ọ̀kan. So mo lè ní print, mo lè ní print. So print, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ print nísìnyí? Mo fẹ́ print àwọn tí wọ́n lè dìbò yìí. So màá ṣe nínú formatting string pé àwọn kì í, mo lè lo àwọn tí wọ́n lè dìbò, àwọn tí wọ́n lè dìbò. So àwọn tí wọ́n lè dìbò. So ok, wọ́n pé ó máa ní pé, ok, bóyá Túndé o, Túndé, mo lè ní Túndé, mo ti ṣe àyẹ̀wò orúkọ rẹ, o lè dìbò báyìí. Mo ti ṣe àyẹ̀wò ọjọ́ orí ẹ̀, mo ń ṣe orúkọ lọ, mo ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ, o lè dìbò báyìí. So ó máa ṣe, so àwọn kíní list yìí nísìnyí, ó máa print wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé mo lè ṣàyẹ̀wò ọjọ́ orí, o lè ṣe kíni, o lè ṣe kíni, o lè dìbò. Ẹ jẹ́ ká run ní kíni, ká wo nǹkan tí ó máa fún wa. Tí ó bá lè fún wa ní answer, àbí tó bá ní pé ó fún wa lẹ́rọ̀, a tún máa tún wò ní ẹ̀ẹ̀kan sí. So kò sí wàhálà nínú ìyẹn. Tí wọ́n ní sàlẹ̀ ń sẹ́gbẹ̀ẹ́ fún mi ní àsìkò díẹ̀. Ẹ ṣe wọn ní báyìí. So mo wá nǹkan tí mo bá fẹ́ ṣe ní pé sórí ṣèbí mo ti ṣe àwọn olóyìnbó ó yá ṣe ilé yìí tí mo rí error yìí, tí error yìí tó fún mi ní error yìí, tó fún mi ní wàhálà yìí, tó fún mi ní wàhálà yìí, square root yìí, ìwọ náà ṣe gẹ́gẹ́ bí homework. Nǹkan tẹ́ bá gbà gẹ́gẹ́ bí homework, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section bó ṣe ṣe. But mo ṣe ó rọrùn, ó rọrùn, ó rọrùn gidi gan láti ṣe. Kò ṣe nǹkan tó le torí mo ti kọ́ yín. So wàá wá square root wọn, math dot square root náà ló máa lò, math dot square root, math dot square root. Wàá wo, wàá fi nọ́mbà yẹn sínú bracket, nọ́mbà yẹn sínú bracket, so ló máa fi wá answer eléyìí. So àwọn iṣẹ́ kéékèèké tá wò nínú list lélẹ̀ sẹ́yìn pé àwọn kíní programming náà fi bẹ́ẹ̀ le púpọ̀ náà. So tó bá ti mọ nǹkan tó fẹ́ ṣe, táwọn olóyìnbo ń pè ní algorithm, ok, step tó fẹ́ take lélẹ̀. Ìgbà míì step tó máa take, ìgbà míì o lè wá padà pé o lè padà wọ́n sí pé, ah, ó sì kọ àwọn nǹkan tí mo sì máa fi sí. So o lè bẹ̀rẹ̀ sí ní fa àwọn kíní yẹn sí, kò sí wàhálà ń bẹ. Kókó ni pé kó gba answer rẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́ mọ̀ ní pé Python ni pé bá máa kọ programming language, wọ́n bá ní kó kọ programming language, tó bá fún àwọn márùn-ún ní iṣẹ́ class wọn kó kọ programming language báyìí, àwọn márùn-ún lè lo ọ̀nà márùn-ún láti ṣe iṣẹ́ náà. Ṣùgbọ́n ó láwọn ọ̀nà mìíràn tó jẹ́ pé ó wà effective, tó jẹ́ pé òun ni examiner wọn pa eléyìí gangan ni èyí tó jẹ́ ògbóǹtarìgì tí mo lè lò ní báyìí. Àkọ́kọ́ nínú programming ni pé ṣé wọ́n pè kan ní DRY, don't repeat yourself. Má ṣe kí ni, má tún máa ṣe, má tún repeat. Kí ni wọ́n pè ní repeat ní Yorùbá? Tí o bá ń tún nǹkan ṣe lẹ́ẹ̀kan náà, tó bá ń tún ṣe ní ìgbà míì, tó ń tún ṣe, tó ń tún ṣe, tó ń tún ṣe, tó ń tún ṣe, tó ń tún ṣe. So torí pé tó bá ti tún ṣe, tó bá tún ṣe bí ẹ̀ẹ̀mẹta àbí ẹ̀ẹ̀mẹrin nínú code ẹ̀, tó bá ti lè change ààyè kan àbí change variable yẹn, o gbọ́dọ̀ change variable yẹn ní gbogbo ààyè tó ti ṣe kíní yẹn again. So máa kọ programming, máa notice àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí programming sọ, ẹ jẹ́ ká wo èsì tí eléyìí fún wa ní ìsàlẹ̀ pé àwọn akọ́nìkọ́ sọ̀rọ̀ ní name error, name àwọn tó lè dìbò is not defined. Ẹ jẹ́ ká nǹkan báyìí. So nǹkan tó wà pẹ̀lú programming, tó wà pẹ̀lú Python ni pé ó máa fún wa ní nǹkan tó lè ṣẹlẹ̀. So nǹkan tó wà níbẹ̀ ni pé àwọn tó lè dìbò nínú ìyẹ̀wù, tó lè dìbò, mo lè bá mo lo àwọn tí wọ́n lè dìbò, àwọn tó lè dìbò. Lẹ́yìn pé mo fi Kí ló kọ sí underscore sí ibí báyìí? Kò lè fún mi ní wàhálà nìyẹn. Torí fún ìdìbò kò sí underscore ní báyìí. So ibi tí problem wà tí wọ́n. So àwọn error kan máa kojú leléyìí, ṣùgbọ́n kókó ni pé kó mọ ibi tí error ẹ wà, kó dẹ̀ lè fix error. Ẹ jẹ́ ká tún tún run, ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì wa. So tó bá fún wa lésì ní ká ní pé a ti parí programming wa nìyẹn fún ẹ̀kọ́ yìí. So èyí tó máa tẹ̀lé kíní ìsìn ni tá à ń pè ní tuple. Kí ni tuple àti kí la ṣe? Ìyẹn ò tẹ̀ nígbà ní àsìkò púpọ̀. Ìwọ̀nba díẹ̀ náà ló máa gbà wá gẹ́gẹ́ bí kíní ta fẹ́ lò tán nísìnyí. Ẹ jẹ́ ká tiẹ̀ wo èsì tí eléyìí máa fún wa náà ká tó parí ètò ẹ̀kọ́ wa. Tó fún wa ní èsì tá a fẹ́. Tó bá fún wa ní èsì tá a fẹ́, a ti parí ètò ẹ̀kọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí channel mi, kẹ́ dẹ̀ bá refer àwọn ọ̀rẹ́ yín, káwọn ọ̀rẹ́ yín náà wo fídíò kí wọ́n lè ṣe kíni, káwọn náà lè mọ bó ṣe ń program nínú Python. Ah, kí leléyìí? Mo ti ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ̀, o lè dìbò rí. Ah, eléyìí burú. Nǹkan tí mo fẹ́ kọ́ leléyìí, nǹkan tí mo fẹ́ kọ́ ni eléyìí. So ẹ jẹ́ ká wo nǹkan tí ó ń sọ níbí báyìí. Nǹkan kan ti ṣẹlẹ̀ ní nǹkan tí ó wà níbí báyìí. So ẹ jẹ́ ká wo correction sí ibí. Kíní yìí kò yẹ kó rí báyìí. Kò yẹ kó jẹ́ báyìí ní answer wa. So àkọ́kọ́ náà ní àwọn tí wọ́n lè dìbò. While orúkọ àwọn òǹdìbò. So orúkọ àwọn òǹdìbò ní báyìí. So ó wò wọ́n ní Ọyọ kọ̀ọ̀kan. So ìyẹ̀wò, ó print wọn, print ìyẹ̀wò. Ẹ jẹ́ ká wo nínú nǹkan tí Python máa wò. Ẹ jẹ́ ká wo, ká kọ́kọ́ wo, ká wo kọ́kọ́ wo. Ẹ jẹ́ ká comment rẹ̀ jáde náà. Bá ṣe máa wo, bá ṣe máa fix problem nínú Python, nínú programming lélẹ̀. Kọ́kọ́ comment àwọn kọ̀ọ̀kan kúrò náà. Kí ni comment section yìí dànù? Quote yìí dànù, okay. So ẹ jẹ́ comment eléyìí jáde. Kọ́kọ́ print àkọ́kọ́ náà. Kí n print eléyìí náà. So mo fẹ́ print eléyìí. Nǹkan tó jẹ́, ẹ jẹ́ n yọ àwọn eléyìí tí mo ti ṣe yìí. Ká yọ wọ́n kúrò ní, so nǹkan tá fẹ́ ṣe lélẹ̀. So ẹ jẹ́ ká yọ àwọn eléyìí kúrò ní ibi. So ẹ jẹ́ ká yọ wọ́n. Ẹ jẹ́ kí n yọ àwọn eléyìí náà. So ẹ jẹ́ ká print ìyẹ̀wò yìí. Ẹ jẹ́ ká print ìyẹ̀wò yìí. Ká wo ibi tí problem yẹn ti wáyé. So eléyìí quote àwọn orúkọ tó lè dìbò. Ok, jẹ́ kí n eléyìí síbẹ̀. Ok, quote, ẹ jẹ́ fi quote sí òkè eléyìí. Program. Ẹ jọ̀ọ́ má bínú pé a máa ń kojú àwọn ìṣòro báyìí ní programming, so kò jẹ́ tuntun. So nǹkan tí wọ́n ń pè ní programming náà lélẹ̀. So eléyìí nísìnyí, ẹ jẹ́ ká print ìyẹ̀wò yìí, ká wo nǹkan tó wà nínú ìyẹ̀wò yìí náà. Ó dà pé tab, ibi tab wa ni ó ti fún wa ní problem báyìí. Ká ṣàfihàn eléyìí náà nínú program wa náà. Ká wo nǹkan tó máa fún wa. Ṣé wọ́n ní sàlẹ̀? So tá a bá ti wo, a máa wo wọ́n ní ọ̀yọ̀ kọ̀ọ̀kan ká mọ ibi tí problem yẹn ti wáyé. So once tó bá ti get ibi tí problem yẹn ti wáyé, wà á lè fix ẹ̀. Mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí ni pé tab ló máa fún wa ní problem níbí báyìí. Tab problem ló fún wa níbí báyìí. So tó bá ti wá problem, tó bá ti fix problem yẹn, kò sí wàhálà nínú program mọ́ nìyẹn. So ìyókù kékeré lèyí tí ó kù ní tá máa ṣe níbí báyìí. Ẹ jọ̀ọ́ má bínú pé nǹkan tó ń gbà kò yẹ kó gbà wá láyè tó báyìí. Ètò ẹ̀kọ́ àti wọ bí 1 hour, láti ju 1 hour lọ báyìí. Ṣùgbọ́n kò sí bí ṣe máa jẹ́ náà. A máa parí ẹ̀ náà ni. Nǹkan tó bá ti ní bẹ̀rẹ̀ ló máa ṣe kíni, ló máa ní òpin. So ẹ jẹ́ kí kíní kókó wọn tọ̀nà ká wo èsì tó máa fún wa níbí báyìí.
Kí n tó fún wa ní tó fi pẹ́ báyìí. Ok, ibi tí ó dà pé ibi tí problem ti wáyé ni pé, ṣé rí kíní yìí, ìyẹ̀wò yìí, mo ti sọ pé print ìyẹ̀wò yìí tí mo print ẹ̀ sí ojú àwòrán mi nísìnyí. Ṣé rí confirm user yìí tí mo wò yìí nísìnyí, mo ṣe kíni, ibi báyìí ló yẹ kí n ṣe append. So àwọn tó jẹ́ kí ló pe àwọn òǹdìbò yìí, ibi báyìí ló yẹ kí n kó wọn sínú. So ibi báyìí ló yẹ pé kí n print wọn ní ibi báyìí. Print lásán ilé kò máa jẹ́. So kò ní jẹ́ pé màá ṣe máa ṣe kí n tó loop wọn ní báyìí. So kò ní báyìí. Ṣé rí code yìí báyìí, code yìí, eléyìí báyìí. Code yìí kò yẹ kó wà níbí báyìí. Ibi tí ó máa wà lélẹ̀. Under ilé ló máa wà. Ó yẹ kó lè kọ́ ní mo sọ, ó yẹ kó lè yé yín báyìí. So ibi báyìí ló máa wà. Nǹkan tó wà pẹ̀lú programming nìyẹn. So eléyìí nísìnyí kò ní pé kò wà ní èsì yẹn, ṣùgbọ́n nǹkan tó ń pè ní semantic error lélẹ̀. Ó fún wa ní error tó ń kàn ṣe answer tá a béèrè fún lélẹ̀. Program wa run successfully, ṣùgbọ́n kò ń ṣe answer tí a béèrè fún ni ó fún wa. So ẹ jẹ́ kí n run ní bíbá nísìnyí kí n so for okay. Mi ò fẹ́ bẹ̀rẹ̀. Torí tab very very important ní Python. Tó bá ti ṣe mistake tab yẹn báyìí, wàhálà dé yẹn. Ẹ̀hẹn, ṣé nǹkan tí mo sọ níbí báyìí nísìnyí? Ẹ̀hẹn, àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ print eléyìí pé ìyẹ̀wò, pé Túndé, mo ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ bóyá o lè dìbò. Bọ́lá, mò ń ṣe àyẹ̀wò ọjọ́ orí rẹ bóyá o lè dìbò. Rílíwàn, mò ń ṣe àyẹ̀wò orí rẹ bóyá o lè dìbò. Ẹ̀hẹn, eléyìí print dáadáa. Ó print dáadáa. Ṣùgbọ́n àwọn tó lè dìbò yìí, màá wá kó àwọn kí ló kọ yìí, àwọn, màá append ẹ̀ mọ́ àwọn tí kíni, wọ́n lè ṣe kíni, tó lè dìbò. Ṣe ìgbà tí mo ti for example, so àwọn tí wọ́n lè dìbò tí mo empty list tí mo create nígbà yìí, màá fi àwọn òǹdìbò yìí, àwọn kíní, àwọn orúkọ yìí, màá wá fi wọ́n sínú kíní, màá fi wọ́n sínú bíbá yìí, màá fi wọ́n padà sínú àwọn tí wọ́n lè dìbò. So jẹ́ ká wọ́n ní ká wo bóyá ó máa fún wa ní èsì nǹkan tá a béèrè fún bíbá yìí. Tí ó bá ti fún wa, a tún wo ibi tí problem yẹn ti wáyé. Gbàdúrà mi pé kí tọ̀tẹ̀ yìí kó yá díẹ̀ fún wa láti parí. Ṣùgbọ́n mo sọ fún pé eléyìí bó ṣe wà nísìnyí, ó máa kò ní ní wàhálà nínú láti ṣe kíni, láti get answer ẹ̀. Máa pé lè fast ní kò dàbí tí alákọ̀ọ́kọ́ yẹn. Ká wo tí máa jẹ́ answer níbí báyìí. Ṣe máa fún answer. Ní okay, EFL while scanning triple quoted string literal. Ẹ̀kọ́ lẹ́yìn kan táyà báyìí. Comment wa lé, ó lè tó fún wa lẹ́rù. So program a fẹ́ da ọpọlọ ẹ̀ ń gbà ní wọn pé, ah, ibo náà yìí. But one thing about programming Python ni pé ó máa sọ ibi tí problem yẹn, ó máa sọ ibi tó wà fún yẹn. Ṣé pé tó while scanning triple quoted string literal, ní pé mo fi triple quote sí báyìí, kò lè bẹ̀rẹ̀ láti kí ló kọ ẹ̀. So eléyìí comment lè yí báyìí ní comment yẹn end sí. Ìgbà tí mo ti lè fi sẹ́yìn eléyìí nísìnyí, wàhálà ti ṣẹlẹ̀ ní kó tó sọ fún mi gangan nìyẹn. So bí wàá ṣe máa mọ bó ṣe ń debug problem nínú programming yẹn, nínú code ẹ̀ nìyẹn. So kò ń ṣe nǹkan tó yẹ pé Python ní pé Python ń bínú sí ẹ, ṣùgbọ́n ó sọ pé nǹkan tó ń ṣe báyìí kò yé òun, so ṣe àtúnṣe sí problem ẹ̀. Ìgbà míì gan wà á tẹ̀síwájú, wà á fẹ́ gbé kalẹ̀ pé kíní yìí ṣé kò tún sí mi báyìí. Tó yẹ àwọn tó lè dìbò is not defined. Àwọn tó lè dìbò is not kíni, is not defined. So kí ló ń sọ nígbà nísìnyí? Àwọn tó lè dìbò is not defined. Kí ló mean pé àwọn tó lè dìbò is not defined? So àwọn tó lè dìbò nínú, so nígbà nísìnyí, nǹkan tó sọ nísìnyí pé ó ń wò pé àwọn tó lè dìbò user dot append. So yìí báyìí ìyẹ̀wò ló yẹ kó wà níbí báyìí. Pé ìyẹ̀wò ni mo fẹ́ wò níbí.
Lè dìbò. So ìyẹ̀wù ni màá kó síbí báyìí. So màá wá wo confirm user in kíni nínú ìyẹ̀wù. So tó máa ń báyìí ni pé torí ìyẹ̀wù mo fẹ́ kó sí báyìí, gbogbo àwọn orúkọ yìí, gbogbo àwọn orúkọ tó wà ní ibi báyìí, mo fẹ́ kó sí inú àwọn tó lè dìbò yìí. So ibi báyìí máa jẹ́ ìyẹ̀wù. So ibi báyìí ní jẹ́ kíní mọ́ nísìnyí, àwọn tó lè dìbò la máa lò ní báyìí nísìnyí. So máa jẹ́ àwọn tí wọ́n lè dìbò, àwọn tí wọ́n lè, àbí tí wọ́n lè, àwọn tí wọ́n lè, tí nǹkan tó orúkọ tó wà ní báyìí, àwọn tí wọ́n lè dìbò nínú. Mo ò lo ìyẹ̀wù mọ́ nísìnyí. Lókè àwọn kíní mo máa lò ní ẹ̀yìn yìí. So mo lè lo Control C. So kò ní jẹ́ ìyẹ̀wù mọ́, àwọn tí wọ́n lè dìbò. Mo lè tún lò ní báyìí náà, kò sí wàhálà. Control V. Nǹkan tó bá lò ní báyìí, o lè lò ní báyìí, kò sí problem bẹ́ẹ̀. Wàá sì get answer náà ni. So o lè lò mo kọ, but normally kò is not advisable pé wọ́n á ní pé mo fẹ́ lo, wọ́n á ní mo fẹ́ lo for name, mo lè lo for name in name, kò sí wàhálà, mo sì máa get answer. So jẹ́ kí n run code yìí, ṣùgbọ́n it's not advisable pé tó bá fẹ́ lo variable mi, lo orúkọ mi bí báyìí, kó fi look through nǹkan tí list ẹ̀ contain. But mo ṣì ń torí pé mo ti lò nígbà mo ti fẹ́ sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí máa pín nílé. Bí wọ́n bá ti lo bí bá mo lo pé àwọn tó confirm, gbọ́dọ̀ lo àwọn tó confirm níbí báyìí náà. So mo sì fẹ́ fi ìkọ̀kan náà sí méjèèjì. So wàá get answer ẹ̀, kò sí wàhálà pẹ̀lú èèyàn gẹ́gẹ́ bí ètò answer yẹn. Eléyìí tí wọ́n slow báyìí. So nǹkan tó wà pẹ̀lú code náà nìyẹn. So pẹ̀lú pé tá a ṣe tán nísìnyí, a máa gba answer wa ní ẹ̀kan náà. Náà pé kí ni ó gbà wá ní àsìkò púpọ̀. Ẹ jẹ́ n mo ti pa terminal yẹn, ẹ jẹ́ kí n wá tún run, so kó lè bẹ̀rẹ̀ láti ilẹ̀ ní ìgbà yìí. So ẹ jẹ́ kí n wá tún nǹkan tí mo ṣe kí n tún run so that kò ní fún wa ní problem. So bí lè fast ní ìsìn. So èyí tó kù nísìnyí, a máa wo nǹkan tá à ń pè ní tuple. Kí là ń pè ní tuple nínú Python? So ètò yẹn ló kù tá a fẹ́ wò nísìnyí. Ẹ jẹ́ kí lè parí náà. Ṣùgbọ́n tó bá ti run ẹ̀, ó yẹ kó ti rí answer yẹn pé wàá rí answer ní ìsàlẹ̀ ní báyìí. Ó yẹ kí code yìí kó run fún ẹ ní successfully níbí báyìí. So mo mọ̀ kí n gbà wá ní àsìkò díẹ̀, ṣùgbọ́n mo fi yín pé assignment yẹn, tó bá ní pé o ní problem láti run ẹ̀, kò sí wàhálà, jẹ́ kí n mọ̀ nínú comment section tí o bá fẹ́ ní answer yẹn báyìí, tó mo fẹ́ gbà wá ní àsìkò láti parí eléyìí nísìnyí. Ṣùgbọ́n nǹkan tá a tún learn nígbà ni pé bá ṣe ń debug problem nínú Python àtàwọn error tá lè rí, a lè rí semantic error, there is semantic error, there is syntax error. Ṣùgbọ́n kò sí bó ṣe lè máa jẹ́ náà, ẹ̀gbẹ̀yìn yẹn náà ṣe kí ni, wàá padà fix problem náà ni. Ṣùgbọ́n tó bá run program yìí, wàá get answer, á fi hàn àwọn pé àwọn tó lè dìbò, gbogbo àwọn nǹkan tó ti kó sí ìbáyìí, a máa fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, a máa fún wọn ní answer. So ó dàbọ̀, ẹ pàdé mi ní ètò ẹ̀kọ́ tó pẹ̀lú.